Say, Lord, you are wonderful Jehovah.
Sọ pé Ọlọ́run ìyanu ni ọ́.
Ah, say, Lord, you are a glorious Father.
Sọ pé bàbá ológo ni ọ́.
Ẹ jẹ́ ká yìn pẹ̀lú agbára wa o.
Let us praise him with all our strength.
Say, Lord, you are faithful God.
Sọ pé Ọlọ́run olóòótọ́ ni ọ́.
Say, Lord, you are faithful God.
Sọ pé olóòótọ́ ni ọ́.
Say, Lord, you are faithful God.
Sọ pé olóòótọ́ ni ọ́.
Say, Lord, you are faithful God.
Pè é ní olóòótọ́ Ọlọ́run.
Let us love him.
Ẹ jẹ́ ká fẹ́ ẹ.
Say, Lord, I love you.
Sọ pé Olúwa mo fẹ́ ọ.
Say, Lord, I love you.
Sọ pé Olúwa mo fẹ́ ọ.
Say, Lord, I love you.
Sọ pé Olúwa mo fẹ́ ọ.
Say, Lord, I love you.
Sọ pé Olúwa mo fẹ́ ọ.
Alágbára nínú àwọn ọ̀run.
The Almighty God in heaven.
Alágbára nínú àwọn ọ̀run.
The Almighty God in heavens.
Alágbára nínú àwọn ọ̀run.
The Almighty God in heavens.
Love the Lord for the first year of the Cross Crusaders Center, for the second year of the Cross Crusaders Center, for the third year of the Cross Crusaders Center.
Ẹ fẹ́ Olúwa. Fún ọdún àkọ́kọ́ iṣẹ́ ìránṣẹ́ the Cross Christian Center. Fún ọdún kejì ìjọ Ọlọ́run yìí. Fún ọdún kẹta iṣẹ́ ìránṣẹ́ yìí.
Love the Lord for the fourth year.
Ẹ kẹ́ ká fẹ́ Olúwa. Fún ọdún kẹrin.
Love the Lord for this fifth year.
Ẹ fẹ́ Olúwa. Fún ọdún karùn-ún yìí.
Say, Lord, I thank you.
Sọ pé Olúwa mo dúpẹ́ lọ́wọ́ rẹ.
Ah, Olúwa ẹ mà ṣé o.
Lord, we thank you.
Ọba ológo jùlọ.
The Holy God, the glorious God, the Almighty God.
Alágbára gíga. Let us begin to love him.
Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní fẹ́ ẹ.
Let us begin to lift him up.
Ẹ jẹ́ ká máa gbé ìga gidigidi.
Love the Lord for the first year of your life.
Ẹ fẹ́ Olúwa fún àkọ́kọ́ ìgbà ayé yín.
For the second year of your life.
Fún ọdún kejì ayé yín.
For the third year of your life.
Fún ọdún kẹta ayé yín.
For the fourth and the fifth year of your life.
Fún ọdún kẹrin àti ìkarùn ayé yín.
Then you have reason to love him.
Ẹ wá nídìí láti fẹ́ yìn.
You have reason to love him.
Ẹ nídìí láti fẹ́ ẹ.
Thank you, Lord.
Ẹ ṣé bàbá.
Jesus' name we pray.
Amen, amen, amen in Jesus' name.
You are going to face somebody beside you.
Ẹ ó dojúkọ ẹnìkan lẹ́gbẹ̀ẹ́ yín.
Face that person very well.
Ẹ dojúkọ ẹni náà dáradára.
You are going to tell that person, I have a reason to praise the Lord.
Ẹ sọ fún ẹni náà pé mo ní ìdí láti yan Olúwa.
Shout it very well. Say, I have a reason to praise the Lord.
Pé mo ní àwọn ìdí láti yin Olúwa.
Face another person. Say, I have a reason to praise the Lord.
Ẹ dojúkọ ẹlòmíràn. Sọ fún pé o ní ìdí láti yin Olúwa.
Okay, face the third person and say, I have a reason to praise the Lord.
Ẹ dojúkọ ẹni kẹta. Sọ pé mo ní àwọn ìdí láti yin Olúwa.
Hallelujah. We are going to sing a song to this.
Amen. A ó kọrin kan sí eléyìí.
That song says, I have a reason to praise the Lord. Do you know it very well? If you know it, clap your hands unto the Lord. If you know it, shout one hallelujah.
Hallelujah.
Then you are going to sing it as you mean it.
A ó kọ gẹ́gẹ́ bí ẹni pé a máa múra sílẹ̀.
Because God is going to do the miraculous in your life today.
Torí pé Ọlọ́run máa ṣe ìyanu nínú ayé yín lónìí.
Something that people have been waiting for to do.
Ohun táwọn èèyàn ti ń dúró dè kíkan ṣe.
Many people want to assist you, but they find it difficult.
Ọ̀pọ̀lọpọ̀ fẹ́ ràn ọ́ lọ́wọ́. Ṣùgbọ́n ó nira.
But if your advanced praise goes to the Lord, then something great will happen in your life.
Ṣùgbọ́n tí ìyìn rẹ tó gùn bá lọ sí òkun Ọlọ́run, òun láti alágbára máa ṣẹlẹ̀ nínú ayé rẹ.
Say, I have a reason to praise the Lord.
Sọ pé mo ní ìdí láti yin Olúwa.
Shout it very loud and clear. It can be louder than that. Shout it that somebody beside you will not be able to hear you now. That is good, but the last one you are going to shout, something is going to break forth in the spirit realm. And I want to tell you that greater things will happen to you when you shout it. Hear me. Whenever the water bursts from the woman
Nígbà tí omi bá ti fó jáde lára obìnrin, ẹni tó obìnrin tó lóyún,
the woman that is pregnant, there is an assurance that the time for delivery has come.
ìyẹn ló sọ fún mi pé àkókò ìbímọ ti tó.
So I see something burst out.
Mo rí kankan tó ń fọ́ jáde.
Because you are going to shout that I have a reason.
Torí pé sọ fún mi mo ní ìdí.
So hear me, beloved.
Ẹ gbọ́ mi ará.
Whatsoever you are passing through around you that is not pleasant to you is a learning process to your top.
Ohunkóhun tó bá là kọjá tí ò tẹ́ Ọlọ́run, ó jẹ́ àkókò ìkẹ́kọ̀ọ́ rẹ̀ lọ sí òkè.
It's not the time for you to stop praising God.
Kì í ṣe àkókò fún láti dá ìyìn dúró níwájú Ọlọ́run.
Because, hey, hear me, beloved, it might be happen to you in unpleasant way.
Ẹ jẹ́ gbọ́ mi ará. Ó lè máa ṣẹlẹ̀ sí ẹ lọ́nà tí ò rọrùn.
But God knows what is best for you.
Ṣùgbọ́n ọmọ Ọlọ́run mọ tó dára jù fún ọ.
So you are going to shout because something is going to burst in the spirit realm for your breakthrough to break forth.
Ó kígbe torí kankan máa fọ́ jáde nínú ayé mi. Fún ìtẹ̀jẹ̀ ìtìwájú yìí láti fọ́ jáde.
Say, I have a reason to praise the Lord. I like it very well the way you shout it. Then you are going to turn it to song right now.
Ẹ ó sọ ọ́ di orin báyìí.
I have a reason to praise the Lord. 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 Oh yeah, I have a reason to praise the Lord. Yeah. I have a reason. Hallelujah.
Praise the Lord. Aha! I have a reason. Oh yeah, on the mountain, in the valley, on the land, and in the sea, on the mountain, in the valley, oh yeah, on the land, and in the sea. Hallelujah, the Lord is my portion in the land. The Lord is good forevermore. Aha! In the land of the living, the Lord is good. On the mountain, in the valley, on the land, and in the sea, oh yeah, on the mountain, in the valley, on the land, and in the sea. Hallelujah. The Lord is good forevermore. Shout it out. God said I should tell somebody that will shout louder, amen.
Ọlọ́run ní kí n sọ fún ẹni tó máa rí àmì ńlá ṣe.
That power that make you to cry every time.
Wípé agbára tó jẹ́ kó máa sunkún ní gbogbo ìgbà.
When I was sitting there, God showed me a particular person that you are always scared of the advancement of your life.
Nígbà tí mo jókòó níbí, Ọlọ́run fi ẹnìkan kan Ipò máa ń kíyè, o máa ń sábà kíyèsí.
Anytime you want to lay hand on a particular thing, fear will grip your heart.
Nígbà tí wàá fẹ́ dá wá lóhùn. Ìbẹ̀rù máa wọ.
Say in your heart, if I lay my hands on it, will it work out for me?
Ó máa wà Tí n bá gbọ́ mi lé eléyìí, tó máa ṣiṣẹ́ rere fún mi.
I pray for you with your three louder amen.
Mo gbàdúrà fún àmì mẹ́ta tó rinlẹ̀.
That power that make you to be fearful of your better life, let that power waste away.
Agbára tó yẹ kó máa Amen.
Hear me, beloved.
Ẹ gbọ́ mi ará.
The only dangerous thing that can happen to man on earth
Ohun kan náà tó léwu tó lè ṣẹlẹ̀ sí èèyàn láyé.
is for that man to be scared of something that will make him great.
Òun ni fún ènìyàn láti máa bẹ̀rù fún tó máa gbéga.
There are lots of people.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn wà.
It will be configured to them that whenever better thing is happening around them, they will be able to be clapping for people, but nobody will clap for them.
Ó máa ti yí padà sí wọn. Nígbàkúgbà tó ń rí bá ṣẹlẹ̀ nínú ayé wọn, wọ́n á máa pàtẹ́wọ́ fáwọn èèyàn, èèyàn lè pàtẹ́wọ́ fún wọn.
And they will look at their life.
Wọ́n á wá wo ayé wọn.
What is happening to me?
Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ sí mi?
They will be laughing physically, but inwardly there is pain.
Wọ́n á máa rẹ́rìn-ín nínú ayé ara. Ṣùgbọ́n nínú wàhálà wà bẹ́ẹ̀.
I pray for such person.
Mo gbàdúrà fún irú àwọn ẹ̀dá báyìí.
Receive your deliverance in the name of Jesus Christ.
Ìtúsílẹ̀ yín báyìí lórúkọ Jésù.
Say, Holy Ghost.
Sọ pé ẹ̀mí mímọ́.
I want you to shout it very loud and clear.
Kígbe ẹ̀mí mímọ́.
Say, I need deliverance.
I need deliverance.
Shout it very loud and clear.
You deliver.
Say, Holy Ghost.
Holy Ghost.
I pray for somebody that will shout louder, amen.
Mo gbàdúrà fún ẹni tó máa rí àmì ńlá ṣe.
That your deliverance that your parents cannot give to you.
Ìpè ìtúsílẹ̀ táwọn òbí rẹ̀ ò lè fi fún ọ.
That deliverance that your father and your mother cannot give to you.
Ìdáǹdè tí ìyá àti bàbá ò lè fi fún ọ.
I declare in the name of Jesus, with your powerful amen, receive that deliverance.
Mo pàṣẹ lórúkọ Jésù. Pẹ̀lú àmì tó ní ó yá gba ìtúsílẹ̀ yìí lórúkọ Jésù.
I'm seeing somebody here today.
Mo ń rí ẹnìkan níbí lónìí.
A lot of people carry their bucket and they go to a particular stream.
Ọ̀pọ̀lọpọ̀ gbé koto omi wọn lọ sí inú odò.
But among the people that came from that stream, they have their water on their head.
Ṣùgbọ́n lára àwọn tó jáde láti inú odò yìí, tí wọ́n ní omi wọn lórí wọn, wọ́n sì sọ fún ọ ní pé omi ti gbẹ.
And they say to you that the water have dried up. And inside of your heart, you did not bother to go there and see by yourself.
Èyí tí o máa fi rí. O gbìyànjú láti lọ síbẹ̀ fún ara rẹ.
Because you trusted those people that what they tell you is authentic.
Torí gba àwọn tó sọ̀rọ̀ fún ọ gbọ́.
God said to me, a lot of people have been tricking your life for you not to get to the top.
Ọlọ́run sọ fún mi. Ọ̀pọ̀lọpọ̀ tí ń rọ ayé rẹ pé kó o gbọ́dọ̀ wọ́n á sọ fún ọ wípé níbẹ̀ oore kan ò sí fún ọ níbẹ̀.
They will say to you, there in that place, nothing is good for you there. And you believe because you trusted them.
Ó sì gbàgbọ́ torí pé o gbà wọ́n gbọ́.
God said to me, many people that you trusted your life into their hand, they are the one dealing with you.
Ọlọ́run sọ fún mi. Ọlọ́run ní ọ̀pọ̀lọpọ̀ tó gbẹ́kẹ̀ ayé rẹ lé àwọn náà ń bá tú ọmọ ojútùú ọ.
Power to deliver yourself from every power that you have entrusted your life to.
Agbára láti tú ara rẹ sílẹ̀ kúrò lọ́wọ́ gbogbo agbára tó ti gbé ayé rẹ lé lọ́wọ́.
I command in the name of Jesus, let God give you that power now.
Mo pàṣẹ lórúkọ Jésù. Ee, ní agbára náà.
Hear me, beloved.
Ẹ gbọ́ mi ará.
The dangerous thing in the life of people is for people you are entrusted your life with to be the one that you are praying against.
Ohun tó léwu jù ní ayé ènìyàn, òun ni pé ẹni tó àwọn tó gbé ayé rẹ lé lọ́wọ́, ó wá jẹ́ pé àwọn ló tún gbàdúrà takò.
People that you entrusted your life with, they will tell you, this is this.
Àwọn tó gbẹ́kẹ̀ ayé rẹ lé, wọ́n máa sọ fún ọ èyí báyìí nìyí.
And in as much that anytime you go to church, you will come and give them the routine of the prayer.
Wọ́n bá gbà tí ìgbàkúgbà tó bá lọ sí ìjọ, ó wàá sọ ìtumọ̀ àdúrà tó gbà lọ́jọ́ yẹn sọ fún ọ.
Anything that the prophet tell you or the pastor tell you, you will now relate it to them.
Ohun gbogbo tí wòlíì bá sọ fún ọ tàbí olùṣọ́ àgùntàn, ó wàá lọ bá wọn sọ.
They will look for another way of attacking you.
Wọ́n á tún wá ọ̀nà mìíràn láti dojúkọ.
A particular man came to the Lord in me 2008.
Arákùnrin kan tọ̀ Ọlọ́run tó wà nínú mi wá ní ẹgbẹ̀rún ọdún Ọlọ́run sọ fún mi
God said to me, said that the hand that eats the leaf
wípé kòkòrò tó ń jẹ̀fọ́ ó wà nídìí ẹ̀fọ́.
is living with the leaf. And when I got to understand, the wife of this man is the problem of this man.
Nígbà tí mo wá ní òye, aya ọkùnrin náà nìṣòro ayé rẹ̀.
The woman said, how can my husband have money more than me?
Obìnrin náà wípé bóò lọkọ mi ṣe láti lówó jù mí lọ.
That is the mentality of that woman.
Ohun tó obìnrin ń lò lọ́pọ̀lọpọ̀ yìí nínú ayé ní ìdílé obìnrin yìí, àwọn obìnrin ló máa ń jọba.
In the family of that woman, it's the women that used to rule. Then the husband became wealthy.
Ọba ọkọ wa lọ́rọ̀.
I pray for every married people here.
Mo gbàdúrà gbogbo ọkùnrin tó níyàwó níbí, gbogbo àwọn tó níyàwó tàbí lọ́kọ, gbogbo agbára tó wípé ó lọ sísàlẹ̀ fún ọ láti gòkè.
Every married people here. Every power that say that you will go down for them to rise. Let that power die.
Amen. Amen.
And God said to me, you know, son, do you know why this thing happened?
Ọlọ́run sọ fún mi, ǹjẹ́ o mọ ìdí tó lè fi ń ṣẹlẹ̀?
I said, I don't know, Lord.
Mo ní mi ò mọ̀ Olúwa,
He said, because witches have no pity.
torí pé àwọn àjẹ́ wọn ò láàánú.
Then I'm beginning to understand what God is talking about.
Wọ́n á lóye ń tọ́lọ́run sọ nípa rẹ̀.
That the wife of that man is a witch.
Wípé ìyàwó ọkùnrin yìí àjẹ́ ni, wípé àwọn àjẹ́ wọn ò ń ṣàánú.
Said witches have no pity. And after praying for that man, and I anointed the man, I gave the oil to him.
Lẹ́yìn ìgbà tí mo gbàdúrà fọkùnrin yìí, mo á fòmìírí yọ̀ mo sì fún lóòró yìí.
The anointing oil that I brought with, that he came with.
Ìfàmúrà tí mo èyí tí mo tún mo mọ tó ṣẹlẹ̀.
I know what happened. He handed it over to that same witch.
Ó gbé lé àjẹ́ ìgangan lọ́wọ́ ìgé bákan náà.
And I shook my head.
Mo sì mi orí mi.
I first said that man, I said, sir, when you get to your house, pray.
Mo kọ́ sọ fún wọn pé kó tó wá délé kó gbàdúrà.
Say, Lord, open my eyes to this the problem of my life.
Mo ní Olúwa, ẹ ṣí mi lójú sí ìṣòro ayé mi yìí.
The most amazing thing that surprised me was I spoke to that woman.
Ohun kan tó yani lẹ́nu jù, èyí tó yà mí lẹ́nu jù ni wípé mo bá obìnrin yìí sọ̀rọ̀.
I called her. I said, madam, please, I want to see you.
Mo pè é, mo ní arábìnrin, ẹ jọ̀ọ́ mo fẹ́ rí yín.
Oga, excuse us.
Ẹ arákùnrin, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ mo sì béèrè lọ́wọ́ obìnrin yìí.
And I asked that woman, I said, why is it that your husband did to you?
Mo ní kí ló dé tí ọkùnrin kí ló ṣe fún ọ?
And the woman said, I don't just want him to succeed.
Obìnrin náà wípé mi ò kàn fẹ́ kó ṣàṣeyọrí ṣá.
This is not the story I heard from somebody that told somebody that tell me.
Kì í ṣe ìtàn tẹ́nìkan àgbọ́sọ ìtàn lélẹ́yìí.
This is a direct story.
Ó jẹ́ ìtàn tó wá sọ̀rọ̀ mi tààrà.
I was scared.
Èmu ẹ̀rù bà mí.
Almost the same time, a particular sister brought the elder sister to me.
Bákan náà lẹ́wọ́ ojú kan náà, arábìnrin kan tún mú ẹ̀gbọ́n rẹ̀ obìnrin wá sọ́dọ̀ mi.
And I called that sister.
Mo sì pe arábìnrin náà.
And I said, sister, can you excuse me?
Mo ní arábìnrin, jọ̀ọ́ jọ̀ọ́ fún aláyè, jẹ́ kí n bá ẹ̀gbọ́n rẹ̀ sọ̀rọ̀.
Let me speak to your elder sister. And I asked the elder sister, why is it that you hate your younger sister?
Mo wá béèrè lọ́wọ́ ẹ̀gbọ́n, kí ló tó fi kórìíra arábìnrin kékeré?
And the elder sister said, is he the only one that they created the world for?
Arábìnrin àgbà wípé ṣé òun nìkan náà dá ayé fún ni?
And the younger sister is the one that is actually helping the difficulty situation of the elder sister.
Àbúrò yìí òun náà ló ran àkókò ìnira ẹ̀gbọ́n lọ́wọ́.
The same thing happened to this man.
Ohun kan náà ló ṣẹlẹ̀ sí ọkùnrin yìí.
And the woman said, no way, I must see his hand.
Obìnrin náà wípé kò sí ọ̀nà, mo gbọ́dọ̀ rí òpin rẹ̀.
I pray for you.
Mo gbàdúrà fún yín.
Every witch is in nature of man, I command in the name of Jesus, let that power die.
Gbogbo àjẹ́ nínú ayé ènìyàn, mo pàṣẹ lórúkọ Jésù. Ó
Today, we have come to make a particular verdict.
lónìí, a wá di a fìdí nǹkan kan múlẹ̀.
We have come to put an end to every power that is embarrassing you.
A wá fi òpin sí gbogbo agbára tó ń fa ayé ṣe lẹ́yà.
You are going to break out of rootless foundation today.
Ẹ ó jáde kúrò ní ìpìlẹ̀ tí ò ní gbòǹgbò.
Amen.
The theme for the convention is reign of his presence.
Àkòrí fún àjọ̀dún ní òjò ìfarahàn rẹ̀.
When the presence of the Lord appears, every presence that is not of God will disappear.
Nígbà tí ìfarahàn Ọlọ́run bá farahàn, gbogbo ìfarahàn tí kìí ṣe tọ́lọ́run máa pòórá.
So I want you to shout very well.
Mo fẹ́ kẹ́ ẹ kígbe dáradára.
Say every ungodly presence.
Every ungodly presence.
Shout it very loud and clear. What are the loudest you can shout? Shout it very well.
Every ungodly presence.
Trouble in my life.
Trouble in my life.
Ó ń yọ ayé mi lẹ́nu.
Say enough is enough.
Sọ pé ó ti tó gẹ́.
Enough is enough.
As I clear my house,
Mo fẹ́ kànáwọ́ mi.
As I clap my hand.
oh yeah, die, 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 die. Aha, fire, fire, die.
Die, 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 die,
In the name of Jesus. Aha. Let them die in the name of Jesus Christ.
die, die,
Palusa palikaboso paladaba.
die,
Katali mosupala digabosa.
die,
Lehika pulu matoba sadaya.
die,
Hoya, aha, aha, aha. Walubo sabru kadaya.
die, die,
Sahale motoki basupla yebalo.
die, die, die.
Say, hey, man.
Amen.
I want you to be very serious today concerning today's prayer.
Màá fẹ́ kẹ́ múra sílẹ̀ fún àdúrà àtọjọ́ tòní.
It's a deliverance that God have organized from the heavenlies.
Ó jẹ́ ìtúsílẹ̀ tọ́lọ́run ti gbé dìde láti ọ̀run.
Then God have right to deliver you totally.
Ọlọ́run wa ní ẹ̀tọ́ láti tú ọ sílẹ̀ pátápátá.
I declare concerning your life today and concerning my life.
Mo pàṣẹ lórí ayé rẹ lónìí àti nípa ayé tèmi gangan.
Every personality saying to us, every personality, every personality saying to us that good things will not be the order of our day.
Gbogbo èèyàn pàtàkì èyí tó ń sọ fún wa, gbogbo èèyàn pàtàkì, àwọn èèyàn ńlá wọ́n sọ fún wa ní pé ohun rere kò ní jẹ́ ìpín tiwa.
I pray in the name of Jesus, as your amen is louder, let their power waste away.
Mo pàṣẹ lórúkọ Jésù bí àmì ṣe ń rinlẹ̀.
The book of Jeremiah chapter 10 verse 13.
Ìwé Jeremáyà orí 10 ẹsẹ̀ 13.
I want you to open your Bible to the book of Jeremiah chapter 10 verse 13.
Ẹ ṣí Bíbélì sí Jeremáyà orí 10 ẹsẹ̀ 13.
If you are there, say, I am there. Let's read it together. One to go. When he uttered his voice, there is a multitude of water in the heavens. And he caused the vapor to ascend from the end of the earth. He maketh lightnings with rain and bringeth forth the wind out of his where? Pressure. I pray for you today.
Mo gbàdúrà fún yín lónìí.
The voice of God that you are going to hear through me will make your deliverance to comfort in the name of Jesus Christ.
Ohùn Ọlọ́run tó máa gbọ́ láti pàṣẹ mi. Ó máa jẹ́ kí ìtúsílẹ̀ kó wá lórúkọ Jésù.
Say, Holy Ghost!
Pé ẹ̀mí mímọ́.
Shout it very loud and clear.
Sọ pé ẹ̀mí mímọ́.
Say, I need deliverance.
Mo nílò ìtúsílẹ̀.
Shout amen.
Amen.
A woman called me yesterday
Arábìnrin kan pè mí lánàá
from USA.
láti USA.
Say, I've been calling you for long, but I could not understand.
Ó lóun ti ń pè mí láti ìjọ tó ti pẹ́.
Maybe somebody is calling me from there because she used call card.
Ṣùgbọ́n mi ò lóye bóyá ẹnìkan pè mí láti ibẹ̀ torí pé ó lo kọ́kàdì.
And the call card will show as if it's Nigerian number.
Ó sì máa dà yẹn pé ilé orílẹ̀-èdè náà ti ń pè ní.
Then when she called, God opened my eyes to see her daughter of 30, 36 years.
Nígbà tó pè mí, Ọlọ́run ṣe mi lójú láti rí ọmọbìnrin rẹ̀ tó jẹ́ ọmọ ọdún 36.
That when she was small, when she was a baby, when they give birth to her, a particular nurse that have very big neck.
Pé nígbà tó ń ṣe ìbí tó jẹ́ ọmọ ọwọ́, nọ́ọ̀sì kan tó ní ọrùn tó gùn,
This nurse possessed that lady.
ó gbé ẹ̀mí búburú wọnú ọmọdé yìí pẹ̀lú iṣẹ́ ìránṣẹ́ yìí.
And they are with a message. The message is this, that if you are not pregnant, stand up.
Èyí jẹ́ iṣẹ́ ìránṣẹ́ pé tó o bá lóyún dìde, ẹ̀yọ iṣẹ́ náà ni pé bó ṣe ń tẹ̀síwájú nínú ayé, tó o bá ti dé àṣeyọrí iṣẹ́ rẹ, wàá ṣubú, wàá sì dẹni ìjákulẹ̀ pátápátá.
The message is this, that as you are advancing in life, as you get to the peak of your career, you will fall down and you'll be depressed. If you can't pray for yourself, pray for your children.
Tó o bá lè gbàdúrà fún ẹ, gbàdúrà fún àwọn rẹ.
This woman is supposed to be enjoying the fruit of her child, the first daughter and the only daughter.
Obìnrin yẹ kó máa gbádùn àìsè inú ayé rẹ̀. Ọmọ àkọ́kọ́ obìnrin tó sì jẹ́ ọmọ àkọ́kọ́ ṣoṣo nísìnyí, ó ń gbé ọmọbìnrin náà káàkiri báyìí.
But now, she's carried that lady up and down. And the lady said, I believe one pastor in Nigeria, and it's a wrong pastor.
Obìnrin náà wípé mo gba olùṣọ́ àgùntàn kan gbọ́ ní ilẹ̀ Nàìjíríà, ó sì jẹ́ olùṣọ́ àgùntàn tó dára.
The woman knew that what my daughter believed is the wrong thing.
Obìnrin náà mọ̀ èyí pé tọmọ gbàgbọ́ ó jẹ́ tí ò dára.
She have sent money to buy water that is not up to like, I don't know, maybe 2 spoons with like 10,000 naira.
Ó lọ ra omi tí ò jẹ́ ìwọ̀nyí pẹ̀lú àìmọye ọdún ẹgbẹ̀rún.
And they wanted to get more water.
Wọ́n sì tún fẹ́ gba ọ̀pọ̀lọpọ̀ omi.
I asked her, I said, what about the water? The person that introduced her to me.
Ẹni tó ń wá sọ́dọ̀ mi, mo ní pé omi náà kọ́, mo ní àwọn mo ní kí lómi náà ti ṣe.
I said, what are the water done? Oh, bá olómiye, Jésù olómiye sọ̀rọ̀.
The only Jesus the holy water.
You not talk to the Lord, the living water.
Olúwa Ọlọ́run yìí.
You are speaking through a man that God have rejected.
Ẹ̀ ń sọ̀rọ̀ nípa ẹni tí Ọlọ́run ti kọ̀.
I pray for you today.
Mo gbàdúrà fún yín lónìí.
Every power that have affected your beginning, ready to disturb your now, let the power waste away.
Gbogbo agbára tó ti mú ìpìlẹ̀ yín tó láti fi ayé ń dúró. Agbára náà ó ṣòfò dànù.
I want to beg you, everyone under the Son of God through me.
Mo fẹ́ bẹ̀ gbogbo yẹn lábẹ́ gbogbo mi.
I want you to shout very loud and clear today.
Màá fẹ́ kẹ́ kígbe lóhùn gbòòrò lénìí.
There is going to be a deliverance for your life.
Ìtúsílẹ̀ máa wà fún ìgbé ayé yín.
Do you understand that?
Ṣé gbọ́?
When a particular daughter of mine in Texas said to me, there is a particular woman, please, I want that woman to come to Nigeria to come and lodge in a hotel closer to your church.
Nígbà tí ọmọbìnrin mi kan ní Texas tó sọ fún mi pé ọmọbìnrin kan bọ̀ wá sí orílẹ̀-èdè Nàìjíríà láti wá sùn ní ilé ìtura kan.
And she have told me some things.
Ó sì sọ nǹkan kan fún mi.
I said to her, I said, because you believe in a particular place,
Mo sọ fún un. Mo ní ṣùgbọ́n torí pé ó gba ìyìn kan gbọ́,
I will not want to, because everything needs to work with faith.
ohun gbogbo ní láti ṣe pẹ̀lú ìgbàgbọ́.
Her faith is somewhere, and the faith has failed her for the past 4 years.
Mo ti ó wà níbi kan. Ìfẹ́ ìgbàgbọ́ yẹn ti jákulẹ̀ fún àìmọye ọdún 4.
I said, well, if she can change her faith and locate the genuine God, then it will happen.
Mo ní tó bá lè yí ìgbàgbọ́ ẹ̀ padà tó sì wá Ọlọ́run òdodo, ó máa ṣẹlẹ̀.
I'm not the one to deliver, but my God will deliver.
Èmi kọ́ ló máa tú sílẹ̀, ṣùgbọ́n Ọlọ́run mi máa tú sílẹ̀.
I want to pray for somebody here.
Mo fẹ́ gbàdúrà fẹ́nìkan mi lónìí.
Every power that have rubbished your beginning, say it to you that your now and your future will not be meaningful.
Gbogbo agbára tó ti ba ìpìlẹ̀ rẹ jẹ́ tó ń sọ fún ọ wípé ìsìn àtọjọ́ iwájú òní ní ìtumọ̀.
I want your helmet to be running like thunder.
Mo fẹ́ ká mi rẹ̀ kó wá kó rinlẹ̀.
Let the power waste away.
Jẹ́ kágbára náà ó ṣòfò dànù.
Hey.
You have been lonely in a particular place and nothing is working for you.
Wọ́n ti ń lo oṣù wà níbi kan kan kò ṣiṣẹ́.
God is saying in that book of Jeremiah that whenever God uttered his word, there is multitude of water in heaven.
Nínú ìwé Jeremáyà Ọlọ́run sọ wípé nígbà tí Ọlọ́run bá ti sọ̀rọ̀ rẹ̀ jáde, ọ̀pọ̀lọpọ̀ omi ló ń wá láti ọ̀run.
What does the water do?
Kí nìkan tí omi máa ń ṣe?
Water brings comfort.
Omi máa ń mú ìtura wá.
Are you hearing me?
Ṣé ń gbọ́ mi?
Water heals a lot of things.
Omi máa ń wo ọ̀pọ̀lọpọ̀ nǹkan sàn.
There is nothing that is done on earth if water is not there, it's not going to work out.
Kò sóhun tó a ṣe lórílẹ̀ àlàyé tí òṣò bá sómi tó máa wúlò.
The clothes you put on, there are quantity of water there.
Aṣọ tẹ̀ ń wọ̀, ọ̀pọ̀lọpọ̀ omi ló wà níbẹ̀.
Are you hearing me?
Ṣé ń gbọ́ mi?
Your body, there is water in you that makes you to function well.
Omi wà lára ẹni tó jẹ́ kó máa ṣiṣẹ́ dáradára nítorí pé
So he said, the water in heaven are there to do a lot of things.
igbó omi tó wà lọ́hùn ó ṣe tán láti ṣe ọ̀pọ̀lọpọ̀.
And from the water in heaven, in the name of Jesus Christ.
Ó sì máa kéde ẹ̀fún gbogbo àgbáyé lórúkọ Jésù.
Shout out amen very well.
Amen.
Every of your missing opportunities, God said to me, you are regaining them back in the name of Jesus Christ.
Gbogbo àǹfààní tó ti sọnù, Ọlọ́run ló ń gbà wọ́n padà báyìí lórúkọ Jésù.
Mary was just there alone.
Màríà wà níbẹ̀ lóhùn nìkan.
And God has proposed to bring Jesus forth from a virgin.
Ọlọ́run sì ti pinnu láti mú Jésù jáde wá láti ọ̀dọ̀ ẹni tí ò mọkùnrin.
I want to tell you, Mary was not only the virgin as at that time.
Mo fẹ́ sọ wípé Màríà kì í ṣe obìnrin tí ò mọkùnrin nìkan ní àkókò náà.
Do you hear what the angel said to him at the 6th month?
Ǹjẹ́ ẹ mọ̀ tí áńgẹ́lì sọ fún ní oṣù kẹfà?
The angel said, you are favored.
Oṣù áńgẹ́lì ní òtí lórí oṣù kẹfà.
Go search for Elizabeth.
Ọlọ́run wá Elizabeth rí, ìdílé kan náà, ìdílé ẹbí kan náà.
The same family, the same siblings. Elizabeth had been hiding from the first month of her pregnancy to the 6th month.
Elizabeth ti farapamọ́ nínú oṣù kínní oyún rẹ̀ di oṣù kẹfà.
But when God had to appear to him in the form of angels, she did not hide anymore.
Ṣùgbọ́n nígbà tí Ọlọ́run máa farahàn ní ìfarahàn áńgẹ́lì, kò lè farapamọ́ mọ́.
She had to go to the house of Mary because two of them are searched out.
Ó ní láti lọ sílé Màríà torí pé àwọn méjèèjì àti wá wọn rí jáde.
They are cousins to each other.
Àwọn jẹ́ arákùnrin ara sí ara wọn.
That means they have the same blood link.
Ìyẹn ni pé wọ́n ní ẹ̀jẹ̀ kan náà tó wọ́n pọ̀.
I pray for you.
Mo gbàdúrà fún yín.
If the blood link of your family is problem, I break you out of that problem in the name of Jesus Christ.
Ètí èyí ìsopọ̀ ẹ̀jẹ̀ ìdílé bá jẹ́ ìyọnu, mo mọ jáde kúrò ní ìṣòro lórúkọ Jésù. Amen.
If the blood link of your family is struggle, you are coming out of that struggle in the name of Jesus Christ.
Tó a pé ẹ̀jẹ̀ ìsonipọ̀ nínú ìdílé rẹ̀ bá jẹ́ ìyọnu, ó ń jáde kúrò láàrin wọn báyìí lórúkọ Jésù.
If the blood link of your family is rejection of poverty,
Tó a pé ẹ̀jẹ̀ ìsopọ̀ ìdílé rẹ̀ bá jẹ́ ti ìṣẹ́ àti òṣì, ó ń jáde kúrò láàrin wọn lórúkọ Jésù.
you are coming out in the name of Jesus Christ. That forceful hand of God
Ọwọ́ ipa Ọlọ́run yìí,
that pulled out Jonah from the mouth of the fish.
èyí tó mú Jónà jáde kúrò lẹ́nu ẹja, ọwọ́ ipa Ọlọ́run
The forceful hand of God that placed him into the belly of the fish.
èyí tó mú lọ sí ikùn ẹja.
God killed the digestive system of that fish.
Ọlọ́run jẹ́ kí ikùn ẹja èyí tó máa ikùn ẹja
For the fish have the opportunity to swallow him.
níwọ̀n bàgbà tí ẹja ní àǹfààní láti
Then the fish have opportunity to digest him.
ẹja náà tún ní àǹfààní láti gbé jáde fún ọjọ́ mẹ́ta.
But for 3 days, he made room for him.
Ó jẹ́ Ọlọ́run máa fún ọ ní yàrá.
God will make room for you. If God can say to Jonah, said, the tree that you did not plant grew up overnight and formed shelter, and you are happy about it.
Tọ́lọ́run bá lè sọ fún Jónà wípé igi tó gbìn ó hù jáde lójijì, ó sì mú ìbòrí wá, inú rẹ̀ sì ń dùn sí i.
What about the people I created?
Wá làwọn èèyàn tí mo dá, ó dúró pé kí n pa wọ́n run.
You are waiting until I destroy them. Say, no, I formed them.
Ó ní rárá, èmi ló dá wọn.
I ask you to go to them so they can repent.
Mo ní kó lọ sọ́dọ̀ wọn kí wọ́n lè forúkọ àdá.
I say, I will destroy them.
Ó ní onímọ̀ àpá wọn run.
I can do and undo.
Mo lè ṣe, mo sì má lè ṣe mọ́.
There is a doable and undoable God.
Ó jẹ́ Ọlọ́run tó ń ṣe tí kì í sì ṣe.
I pray for you today.
Mo gbàdúrà fún yín lónìí.
Everything that has been written of concerning you, either by God or by enemy.
Ogun tá a ti kọ́, tá a ti rìn jáde nínú ayé rẹ, bóyá nípa ọwọ́ Ọlọ́run tàbí ọ̀tá, ṣé kí n sọ léè fún wa?
Can I say this to you? Whenever God said in his heart, because the things that happen in the spirit appear to two people.
Nítorí pé ohun tó bá ń ṣẹlẹ̀ nínú ayé mi ó ń ṣẹlẹ̀ sí òun hàn fún èèyàn méjì.
If there is any announcement or pronouncement in the spirit realm, the spirit of devil must know about it, and the spirit of God must know about it.
Tí ìkéde kan máa wá nínú ayé mi, ẹ̀mí èṣù láti mọ̀ nípa rẹ̀, ẹ̀mí Ọlọ́run náà sì láti mọ̀ nípa rẹ̀.
Because God is a God that never hides.
Torí pé Ọlọ́run jẹ́ Ọlọ́run tí kì í farapamọ́.
Say, I want to bless Adeleke.
Ó lóun fẹ́ gbére, òun fẹ́ gbére, òun fẹ́ fún Ọlọ́run bá kéde.
When God shouted it, I want to bless Adeleke.
Mo fẹ́ gbére, mo fẹ́ bùkún fún Adélékè.
Have you heard that the Bible said the voice of the Lord is like a thunder?
Ṣé ẹ ti gbọ́ pé ohùn Ọlọ́run dàbí àrá?
Then when the thunder struck from the heaven, God did not hide somewhere and begin to pronounce.
Nígbà tí àrá bá sán lọ́run, Ọlọ́run kò farapamọ́ láti kéde.
The blessing of the Lord that pronounced upon you, that was hung on the hair, receive that blessing in the name of Jesus Christ.
Ìbùkún Ọlọ́run ló ń bùkún ayé rẹ̀. Èyí tó wà lọ́run, ó yá gba ìbùkún rẹ̀ báyìí lórúkọ Jésù.
Amen.
Amen.
When devil hear that very clearly, and devil will hold on to that.
Nígbà tí èṣù bá ti gbọ́ eléyìí ní kedere, Sátánì á gba eléyìí mú.
God wanted to bless this one.
Ọlọ́run fẹ́ bùkún fún eléyìí láéláé.
Go! Go and introduce sickness.
Ó yá lọ mú àìsàn bá.
Go!
Ó yá lọ.
Go and introduce sin.
Ó yá lọ mú ẹ̀ṣẹ̀ sínú ayé rẹ̀.
Then they will now bypass sickness.
Wọ́n á fọ àìsàn kọjá.
They will introduce sin.
Wọ́n á mú ẹ̀ṣẹ̀ wọlé.
When the sin comes, the demon that is called sickness, one of the demon name is sickness.
Nígbà tí ẹ̀ṣẹ̀ bá ti wọlé, ẹ̀mí òkùnkùn tó mú àìsàn wá jẹ́ àìsàn tó máa wá.
Can I say something to you?
Ṣé kí n sọ̀kan fún wa?
When somebody have headache, you have typhoid, you have leukemia problem, you have ulcer, you have what is it called, a fibroid, you have so many other things, and you are just walking and haggard person.
Tẹ́nìkan bá ní orí fífọ́, ó ní typhoid, ó ní àrùn leukemia, ó ní àrùn jẹjẹrẹ, ó ní ìju, ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan àrùn báyìí. Ó wá ń rìn gẹ́gẹ́ bí ẹni tí ò tiẹ̀ dùn wò.
What is the general name given to that person?
Kí ni orúkọ tó wọ́pọ̀ tá à ń fún wọn?
You say the person is sick, isn't it?
Ló ṣàìsàn. Bẹ́ẹ̀ni.
HIV is sick, isn't it?
Àìsàn HIV àìsàn ni.
Somebody that have brain problem is what? Is sick.
Ẹni tó ní àrùn ọpọlọ àìsàn ni.
So in other words, everyone that are sick, the name sickness is one of the names that one demon bear.
Ní kúkúrú, ohun gbogbo tó ń ṣàìsàn, àìsàn orúkọ àìsàn ló jẹ́ ohun tí ẹ̀mí òkùnkùn gbé.
But I pray for you today.
Mo gbàdúrà fún yín lónìí.
Every demonic name in your body, when you are sick, there is a demonic power in that place.
Gbogbo ẹ̀mí òkùnkùn tó wà nínú ayé rẹ, tó bá ń ṣàìsàn, ẹ̀mí òkùnkùn wà ní àṣàkóso.
I pray in the name of Jesus.
Mo gbàdúrà lórúkọ Jésù.
Let their right terminate forever.
Jẹ́ kí ẹ̀tọ́ wọn kó parẹ́ títí láéláé.
Amen.
Shout amen very well.
Amen.
Shout amen very well.
Amen.
Shout amen very well. In the name of Jesus Christ.
Amen. Amen.
He searched for Mary.
Ó wá Màríà rí.
And he said, you are favored.
Ó sì wí pé àwọn ti rí ojú rere gbà.
Said to Elizabeth, you are favored.
Ó sọ fún Elizabeth, ó rí ojú rere gbà.
Said to Moses, I want to make use of you.
Ó sọ fún Mósè, mo fẹ́ lò ọ́.
And Moses said, I cannot speak well.
Mósè lòun lè sọ̀rọ̀ dáradára.
He said, yes, you might not be able to speak well, but there is a strength in you.
Ó ní lóòótọ́ o lè má sọ̀rọ̀, ó ní ṣùgbọ́n máa fún ọ lókun.
He understood the way he has formed you.
Ó ní òye bó ṣe dá ọ.
The Bible says, I have given you in the palm of my hands.
Bíbélì lòun ti kọ ọ́ sí àtẹ́lẹwọ́ òun.
Your word is continually standing before me.
Bẹ́ẹ̀ sì ni odi rẹ̀ wà níwájú rẹ̀ nígbà gbogbo.
Hey, that is the word of the Lord.
Ọ̀rọ̀ Ọlọ́run nìyí.
I have given you the palm of my hands.
Ó lóun ti kọ ẹ́ sí àtẹ́lẹwọ́ òun.
I have given you the palm of my hand.
Ó lóun ti kọ ẹ́ sí ọwọ́ òun.
So if they are touching people, they cannot touch you.
Tí wọ́n bá fọwọ́ kàn àwọn ènìyàn, ò ní fọwọ́ kàn ọ́.
I want to pray for somebody.
Mo fẹ́ gbàdúrà fẹ́nìkan.
If the grieving in the hand of the Lord, your own part is cleared
Ètí àkọta kọ sọ́wọ́ Ọlọ́run tó bá ti parẹ́ nípa tiẹ̀, nítorí àìṣedéédé rẹ tàbí nítorí àti mú kúrò, mo gbàdúrà lórúkọ Jésù.
because of your inadequacies, or it means sideline, I pray in the name of Jesus, that God that writes something without ink.
Ọlọ́run tó máa ń kọ láìsí òye omi.
Because he said that he have made all the circumcision of the spirit.
Ó lóun ti sọ wá di ẹni ìkọlà ní ayé mi.
He have given something in our heart with the blood, not with ink.
Ó lóun ti kọ̀ọ̀kan sínú ọkàn wa pẹ̀lú ẹ̀jẹ̀ rẹ̀, kì í ṣe nípa ẹnu.
I pray for you. That same God will rewrite it in the name of Jesus Christ.
Mo gbàdúrà fún Ọlọ́run kan náà máa tún kọ lórúkọ Jésù.
Amen.
Amen.
Where David was when he was hiding from Pharaoh,
Níbi tí Dáfídì wà nígbà tí ó ń farapamọ́ Fáráò,
God said to him, I want to make use of you. God is not going to him or in the name of a prophet.
Ọlọ́run ò lọ sọ́dọ̀ nípa wòlíì.
He spoke to him mouth to mouth.
Ó sọ, ó ń bá sọ̀rọ̀ lẹ́nu sí ẹnu ni.
I've never read a place that the angel of the Lord came to Moses and delivered a message to Moses.
Mi ò tí ì rí ibi tí mo kà nínú Bíbélì tí áńgẹ́lì Ọlọ́run wá jíṣẹ́ fún rí.
God himself relates with him.
Ọlọ́run fúnra rẹ̀ ló máa ń bá ṣàṣepọ̀, kì í ṣe àwọn áńgẹ́lì, kì í ṣe
Not the angel, not the messenger of the heaven, but the owner of the heaven and the earth.
ṣùgbọ́n ẹni tó ní ọ̀run àti ayé.
I pray for you today.
Mo gbàdúrà fún yín lónìí.
That same God will relate with you directly.
Ọlọ́run kan yín náà máa ní bá ìbáṣepọ̀ pẹ̀lú rẹ.
Amen.
When God gave me this revelation, I said, wow, I want you to relate with me one on one.
Nígbà tó Ọlọ́run fún mi ní ìfihàn yìí, mo ní Olúwa, mo fẹ́ kó bá mi ṣàṣepọ̀ ní ojú korojú.
And it happened.
Ó sì ṣẹlẹ̀.
And it happened.
Ó ṣẹlẹ̀.
I said, God will relate with you.
Mo ní Ọlọ́run máa ń bá ìṣepọ̀ pẹ̀lú yín.
Amen.
I said, God will relate with you.
Mo ní Ọlọ́run máa ní ìbáṣepọ̀ pẹ̀lú yín
Amen.
In the name of Jesus.
ní orúkọ Jésù.
Abraham was in a place and he said, leave your father's house.
Abraham wà níbi kan, ó ní fi ilé bàbá rẹ sílẹ̀.
When God is giving you an assignment, he wants to bless you.
Tọ́lọ́ bá fún ọ níṣẹ́ ṣe ó fẹ́ bùkún fún ọ ni.
It might not look like blessing at first for people that did not understand.
Ó lè má jẹ́ ìbùkún nígbà àkọ́kọ́ fún àyàn tí ò bá lóye.
When you are working for God in the house of the Lord, there is a mighty blessing of God.
Ṣùgbọ́n tó bá ṣẹ́ fún Ọlọ́run nílé Ọlọ́run, ìbùkún Ọlọ́run lá wà lábẹ́ àkóso ipa ìyòwò tó lọ gbà tàbí tó gbọ́ ìpè Ọlọ́run, àwọn ìbùkún lá wà fún ọ.
No matter the department you belong or you answer the call of God, there is a mighty blessing. It might not look like that.
Ó lè má wò bẹ́ẹ̀.
I have to tell the sanctuary keepers in our church, I used to tell them, look at your life when you have started this work.
Mò ń sọ fún àwọn tó ń tún ilé Ọlọ́run ṣe níjọba. Mo sábà máa sọ fún wọn pé wọ́n wo ayé wọn nígbà tí ẹ ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ yìí.
Look at the life of your spouse.
Ẹ wo ayé àwọn ọkọ yín.
And I discovered that good things always happening.
Mo sì rí pé ohun tó dára sábà ń ṣẹlẹ̀.
I pray for you.
Mo gbàdúrà fún yín.
God will talk to you mouth to mouth.
Ọlọ́run máa bá yín sọ̀rọ̀ lẹ́nu sí ẹnu.
Amen.
Abraham was a man that came from a family of idolatry.
Ábúráhámù jẹ́ ọkùnrin èyí tó jáde láti ilé abọ̀rìṣà.
It's a family that have no root.
Ó jẹ́ ìdílé tí ò ní gbòǹgbò.
But God said, I'm going to make you a voice.
Ṣùgbọ́n Ọlọ́run wípé ó lò máa sọ di ohùn.
You have been voiceless for years.
Ó ti jẹ́ aláìlóhùn láìmọye ọdún.
But for once and forever, you are going to be a voice.
Ṣùgbọ́n ní àti sí ayérayé, ó máa di ohùn.
Power that will make you to be a voice.
Agbára tó máa jẹ́ kó di ohùn.
When I say receive it, say I receive it by fire.
Tí n bá nígbà wà sọ pé mo gbà á pẹ̀lú iná.
Receive it in the name of Jesus.
I receive it by fire.
I receive it by fire.
One The voice you are going to speak to yourself, because when God said He's going to make you a voice, that means He have given you a voice to command.
Ìkànnì ohun tó máa lò ní pé nígbà tó
You have right to declare.
Wàá ní o ní àṣẹ O ní ẹ̀tọ́ láti pàṣẹ.
You have right to decree. You have right to exercise dominion.
O ní ẹ̀tọ́ láti O ní ẹ̀tọ́ láti sọ Mi ò lè jẹ́ òtòṣì.
You have right to tell yourself, I can never be poor. No, I can never be barren.
Mi ò lè jẹ́
No, I can never beg.
Mi ò lè jẹ́
No, my place is on the top.
Ìbùkún mi wà lókè.
You can say to God, I'm pregnant, this pregnancy must not leave me.
O lè sọ báyìí pé oyún ò gbọdọ̀ fi mí sílẹ̀.
When people say to you that it can never happen because it have never happened to people before you,
Táwọn yẹn bá sọ pé kò lè ṣẹlẹ̀ sí ọ tó kò ṣẹlẹ̀ sáà tó wà níwájú rẹ rí.
you can tell them, you can tell them, say, well, it might not have happened to them because they did not understand the secret I know.
O lè sọ fún wọn. O lè sọ fún wọn. O lè sọ pé kò lè ṣẹlẹ̀ sí wọn rí o. Torí pé wọn ò mọ àṣírí tí mo mọ̀.
They did not do what? They don't understand that secret.
They don't know. Wọn ò mọ àṣírí tí mo mọ̀.
If the male in your family, the boys in your family are not doing well,
Táwọn ọkùnrin nínú ìdílé yín ò máa ṣe rere.
and you have studied very well that they can't do well, everything in the environment in your family is telling them that they can't do well.
O sì rí pé wọn ò lè ṣe rere rárá. Ìgbèdílé O ní ẹ̀tọ́ láti sọ fún wọn.
Then you have right to tell them they might not be able to do well.
Wọ́n lè má lè ṣe rere o.
But me, Adeleke Atayero Ezekiel, I will do well.
Ṣùgbọ́n èmi, Lawrence, máa ṣe rere.
If you came from a polygamous family and your family, nothing is happening because of the family you came out from.
Tó bá wá láti ìdílé oníyàwó púpọ̀. Ohun rere kan ò ṣẹlẹ̀ nítorí ìdílé tó jáde wá.
I said to them that everyone that begin to, they started building on polygamy.
Ó sọ fún wọn. Gbogbo bẹ̀rẹ̀ sí kọ́lé sí ìgbéyàwó.
Started building on polygamy.
Wọ́n bẹ̀rẹ̀ sí ní fẹ́ ìyàwó púpọ̀.
You can tell them, for me, I break this rank.
O lè sọ fún wọn. Ní pé mo gbàdúrà sí wọn eléyìí.
It's a rank that must be broken.
Ó jẹ́ ìwé
Because the Lord make impossibility to be possible.
Ọlọ́run máa mú kò ṣeé ṣe wá sí ṣíṣe.
I pray for you today in the name of Jesus. That same God will do your life better in the name of Jesus Christ.
Ṣe ayé rere lórúkọ Jésù.
I said, God that search for men will search for you.
Mo ní Ọlọ́run tó wá pàdé àrè máa wá orí.
Say, I am breaking out of rootless foundation.
Sọ pé mò ń jáde kúrò nínú ìpìlẹ̀ tí ò ní gbòǹgbò.
In the name of Jesus.
Lórúkọ Jésù.
Say, amen.
Amen.
Let your amen be violence and roaring.
Amen.
That is very good.
Eléyìí dára.
When God is telling you to move out of a godly foundation, He have built another one for you.
Tí Ọlọ́run bá ní kó jáde kúrò nínú ìpìlẹ̀ tí ò ní gbòǹgbò yẹn ní kó ti kọ́ ibòmíràn fún ọ.
Bible says, but in the book of Isaiah chapter 52, say, but Zion, verse 14 say, but Zion said the Lord has forsaken me.
Bíbélì sọ bẹ́ẹ̀ pé
Isaiah chapter 52 verse 14.
Ìwé Àìsáyà orí Ọlọ́run ti gbàgbé mi.
And the Lord has forsaken me. Say, but the word of the Lord came to Zion.
Ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run
Can the woman forget the sucking child?
Obìnrin lè gbàgbé ọmọ tó Ní ṣàánú fún un.
That they will not have compassion. Say, but they might forget.
Ó ní wọ́n lè gbàgbé.
If you have never tested God before, I've tested him.
Tó o bá ti tán dán Ọlọ́run wò tẹ́lẹ̀ rí, ó sì ṣe iṣẹ́ fún mi.
And it worked for me. Maybe you are not getting something.
Bóyá ò tiẹ̀ gbá nǹkan kan.
I read a particular something some times ago.
Mo ka nǹkan kan nígbà kan rí.
And God said, go and sow seed of dangerous offering.
Ọlọ́run ní kí n lọ ṣe ọrẹ tó léwu.
I sowed that violence offering.
Mo lọ gbin ọrẹ tó léwu yìí.
Every money we have in the house and even the money that my children have, we gather it together.
Gbogbo owó tí mo nílé àti táwọn ọmọ mi nílé lákòókò pọ̀.
We bargain on that on Saturday.
A ṣe eléyìí ní ọjọ́ Sátidé.
And by Sunday, somebody was coming to give me, coming to greet me.
Ní ọjọ́ ìsinmi.
And when that person came, and the person gave me fat offering.
Ẹnì kan bọ̀ wá kí mi gbà tó dé ó sì fún mi ní ọrẹ tó tóbi.
God said it must be part of the violence offering.
Ọlọ́run ló gbọdọ̀ jẹ́ lára ọrẹ tó léwu yìí.
And you know, since that day, that very day, what I've been expecting for months, this one called me.
Ǹjẹ́ mọ̀ láti ìgbà náà wá. Ọjọ́ náà gangan. Ohun tí mo ti ń retí láìmọye oṣù. Owó eléyìí Ẹ má bínú.
I'm very sorry. I've not been reaching out to you.
Lọ́dọ̀ yín o.
I'm very sorry.
Ẹ má bínú.
I said, God, I want to break the barrier of financial limitation.
Mo ní Olúwa mo fẹ́ dá ìdíwọ̀n
And God make that to happen.
Ọlọ́run sì jẹ́ kó ṣẹlẹ̀.
It might not be big, but the heart of giving.
Ó lè má jẹ́ bẹ́ẹ̀. Ṣùgbọ́n ọkàn fífún fún ni.
Do you understand that?
Ṣé ń gbọ́?
Jesus said a particular woman said the one this widow gave little, but she gave all.
Jésù ní opó fi kékeré sílẹ̀ ṣùgbọ́n fún gbogbo sílẹ̀.
Do you understand that? Somebody is breaking financial barrier.
Ẹnìkan fọ́ gbogbo ìdíwọ́ ìṣètò ìṣúná.
I say you are breaking marital barrier.
Mo ló ń fọ́ ìdíwọ́ ìgbéyàwó.
You are breaking academic barrier.
Ó ń fọ́ ìdíwọ́ ìgbéyàwó.
You are breaking every barrier attached to your career.
Ó ń fọ́ gbogbo àwọn ìdíwọ́
In the name of Jesus Christ.
Jésù.
If the order of nature are saying to you that don't you know you are supposed to have married by now, the new order of God is speaking through me to you.
Tí gbogbo àṣẹ Ipò yẹ kó ti fẹ́ ọkọ tàbí Àṣẹ tuntun Ọlọ́run sọ fún
That that is what they believe.
Ìpele ni wọ́n gbàgbọ́.
But whose report do you believe?
Ṣùgbọ́n ìgbàgbọ́ ètò Ìròyìn Olúwa.
The report of the Lord. Whose report do you believe?
Ìròyìn ta ló gbàgbọ́?
The report of the Lord.
Ìròyìn Olúwa.
Which report do you believe? The report of the Lord. Hey, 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 hey. That report of the Lord shall be made manifest in your life now.
Farahàn ayé rẹ̀ báyìí.
The rootless circumstances of foundation is this. You are 30 something years and you have not married as a man or a woman.
Ó jẹ́ ọmọ ọdún 36.
You have been counting years. It's not about the years, it's about what God will do.
Kíka ọjọ́ orí kò jẹ́ mọ́ tó nǹkan kan ṣùgbọ́n ó jẹ́ mọ́ tó Ọlọ́run fẹ́ ṣe.
For the fact that you have sent 12, 10 years and you have not conceived.
Níwọ̀n bá àgbà tó ti pé ọdún 12 ọdún 4 tó lóyún.
When God give you triplet at once, you have covered the 10 years.
Tọ́lọ́run bá ti fún ọ ní ọmọ mẹ́ta ní ẹ̀kan ṣoṣo, ó ti borí gbogbo ọdún tó fi ṣòfò.
For the fact that you have been employed and there is no financial settlement.
Níwọ̀n bá àgbà tá a ti gbà síṣẹ́ tí ò sì sí owó.
When God said, I'm going to promote you, and he will tell the owner of the company, hand over to this one.
Tọ́lọ́run bá ló fẹ́ gbé ọ̀gá, á sọ fún ọ̀gá iléeṣẹ́ kó yá jọ̀wọ́ iléeṣẹ́ fún ọkùnrin yìí.
Then when the person wants to ask anything, you begin to do meeting.
Ńgbà tẹ́ni bá fẹ́ bèrè nǹkan, wọ́n máa ṣe ìpàdé.
I said before about a particular office keeper
Mo sọ fún yín nígbà ìkànnì ọkùnrin kan tó ń tọ́jú iléeṣẹ́
that the owner of the company gave a house to.
tí ọ̀gá iléeṣẹ́ fún ní ilé gbígbé.
Even many people, the managers and the AGM, and many of them did not have house.
Àwọn ọ̀gá tó jù ú lọ ńbẹ̀ wọn tiẹ̀ nílé, ṣùgbọ́n ó ní ọmọ ránṣẹ́ nítorí àánú.
But a messenger, all because of greeting. And the oga said, what have you done?
Ọ̀gá wípé, kí ni nǹkan tá ti ṣe?
Have I done anything for you?
Ṣé mo ti ṣe nǹkan kan fún ọ?
I have blessed a lot of people this time, but I don't know if I've done anything.
Mo ti bùkún ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní àkókò yìí, ṣùgbọ́n mi ò bóyá mo ti ṣe nǹkan kan fún ọ.
He gave people money and gift, but he did not give them house.
Ó fún ọ lówó àti ẹ̀bùn, ṣùgbọ́n kò fún ọ ní ilé.
That house was prepared for that boy.
Ilé ìlà pèsè sílẹ̀ fún ọmọkùnrin yìí.
That thing that is prepared for you and your family.
Ohun kan náà ta ti pèsè sílẹ̀ fún àti rẹ kí ọdún yìí tó parí.
Before the ending of this year, receive it by fire.
Ẹ gbà á pẹ̀lú iná. Amen.
Also receive it by fire.
Amen.
Your rootless foundation could be that when people are getting things done because of the foundation you rely on, you are not getting it done.
Ìpìlẹ̀ tí ò ní gbòǹgbò rẹ lè jẹ́ pé ńgbà tí ìpìlẹ̀ tó jáde wá tí ò bá ṣiṣẹ́ rere tó ṣe rere, ìwọ ò ṣe rere.
The Bible says through God that when you call, I will answer.
Ìwé lè ní tó nígbà tó bá pé ìwọ Ọlọ́run, ó máa dá ọ lóhùn.
And I will show you those things that you did not know.
Ó lóun sì máa fi tó mọ̀ hàn ọ́.
I will answer.
Ó lóun máa gbọ́.
And I will give you those things that you did not know.
Ó lóun máa fún ọ ní tó mọ̀.
Then when he say, I will answer you, I will give those things to you.
Tó bá lóun máa dá ọ lóhùn, òun sì máa fọ̀n nǹkan wọ̀nyí fún ọ.
So there is nothing devil can do about it.
Ìyẹn ni pé kò sí tí èṣù lè ṣe nípa rẹ̀.
Say, call upon me.
Ó ní ẹ ké pè mí, èmi yóò sì dá yín lóhùn.
And I will do what? And I will answer you.
Èmi yóò dá yín lóhùn.
Hey, call upon me. Say, I will call upon God.
Ẹ kígbe pè mí. Ó sọ pé màá ké pé Olúwa.
You are not shouting very well.
I will call upon God.
Say, my God will answer me.
My God will answer me.
Ọlọ́run mi máa dá mi lóhùn.
Somebody is here today.
Ẹnìkan wà níbí lónìí.
God is saying to me, we do something great in your life.
Ọlọ́run máa ṣe ohun ńlá àti alágbára ní ayé rẹ.
Hosea chapter 10 verse 12.
Ìwé Hóséà orí kẹwàá ẹsẹ̀ Hóséà orí 10 ẹsẹ̀ 12.
Hosea chapter 10 verse 12. If you are in that place, it's a very powerful word that you need to work with today.
Tẹ́ ẹ bá wà níbẹ̀, ó jẹ́ ọ̀rọ̀ Ọlọ́run tó lágbára tá a fẹ́ sọ̀rọ̀.
The book of Hosea chapter 10 verse 12.
Orí 10 ẹsẹ̀ 12.
If you are there, say, I am there. Okay, we are going to read it. Say, sow to yourself in righteousness, reap in mercy, break up your fallow ground. For it is time to seek the Lord, till he come and rain righteousness upon you. Your fallow ground, fallow is a cultivated land
Ó jẹ́ ilẹ̀ tí a ti bójútó,
that is lying idle during the growing season, without sowing for that season.
èyí tó wà ní ìkọ̀kọ̀ ní àkókò ìdàgbàsókè, láì sì gbin èso ní àkókò yìí.
Fallow could be recorded as a dormant life
Ilẹ̀ ó lè jẹ́ ilé ibi tá a kọ̀ tì.
in active situation of life.
Ó jẹ́ ibi tí ò ṣiṣẹ́ nínú ayé.
So now break forth your fallow ground.
Ó ní fọ́ ilẹ̀ rẹ.
Those things that are supposed to work but they are not working.
Ó wọn ni tó yẹ kó ṣiṣẹ́ tí ò ṣiṣẹ́.
Begin to sow in happiness.
Ó ní bẹ̀rẹ̀ sí fi ayọ̀ hàn.
No more in pains.
Kò sí ìnira mọ́.
Begin to sow in merriment with the rejoicing of your heart.
Ó yá máa yọ̀ nínú ayọ̀. Ó jẹ́ ayọ̀ ọkàn rẹ.
Say, break forth that fallow ground.
Ó ní já yóò fọ́ ilẹ̀ rẹ.
Say, I break forth my fallow ground in the name of Jesus Christ.
Ó sọ pé mo fọ̀ jáde ilẹ̀ ìwé ní mi ní orúkọ Jésù.
Life can also be fallow.
Ìgbé ayé gan ó lè jẹ́ ilẹ̀ tí ò ní èso.
It's a life that remains at one point, one spot forever, without fruitfulness.
Ó jẹ́ ìgbé ayé tó wà lójú kan náà fún ayé láìsí èso.
But because I have a miracle working God, He's a Alpha and Omega.
Ṣùgbọ́n torí pé mo ní Ọlọ́run ìyanu, ó jẹ́ Alpha àti Omega.
That same God will do your life better.
Ọlọ́run kan náà máa ṣe ayé yín rere.
Amen.
Let your amen be a resounding one.
Amen.
You are here.
Ó wà níbí.
You have conceived so many ideas.
O ti ní oyún ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó dára.
As a matter of fact, your written things, where you normally keep your written archive is filled.
Ẹ láti sọ òtítọ́, ohun tó ń kọ sílẹ̀ gan ó tiẹ̀ ti kún.
You have filled that place.
Ó ti kún eléyìí.
But none of your idea is working.
Kò sí kankan nú àwọn nǹkan wọ̀nyí tó wá sí ìmúṣẹ.
It's not working.
Kò ṣiṣẹ́.
You are just writing it.
Ó kàn ń kọ wọ́n.
And the power said, that thing you have written down will be useful after your death.
Agbára kan sì wí pé ohun gbogbo tó kọ sílẹ̀ yìí lẹ́yìn ìgbà tó bá kú tán ló máa wúlò.
Say, after your death is when it's going to be useful.
Ó ní lẹ́yìn tó bá kú tán ló máa wúlò.
But I say no to it.
Ṣùgbọ́n mo sọ pé bẹ́ẹ̀ kọ́ fún un.
Do we have anybody in the house you have written some things down? Please, can you come forward?
Ṣáá ní ẹnìkan tó ti kọ nǹkan sílẹ̀.
You have written some things down. You know that you have some dreams. You have written some dream down, but it's not working for you.
Ó mọ̀ pé ó ní àwọn nǹkan kan tó kọ sílẹ̀ èyí tí ò ṣiṣẹ́ fún ọ.
God said I should pray for you.
Ọlọ́run ní kí n gbàdúrà fún ọ.
God wants to cancel that power of death over you.
Ọlọ́run fẹ́ pa agbára ikú rẹ lórí ayé rẹ.
That's exactly what God wants to say to now.
Ohun tọ́lọ́run fẹ́ ṣe nìyí.
He wants to destroy that power Of death.
Ó fẹ́ gba agbára ikú jẹ́.
Because they said that thing you have written down is going to be useful after your death.
Ó wí pé ipò ohun tó kọ sílẹ̀ máa wúlẹ̀ lẹ́yìn ìgbà tó bá kú.
So what is the usefulness after death?
Kí wá ní ìwúlò rẹ̀ lẹ́yìn ìgbà tó kú tán?
When a man dies, nothing good can happen again.
Nígbà téèyàn bá ti kú, kò sí nǹkan rere tó fẹ́ ṣẹlẹ̀ nínú ayé rẹ̀ mọ́.
Please don't do guy and don't come to me that you are talking to me, I'm ashamed to come.
Ẹ jọ̀wọ́, ẹ má ṣàkọ. Ẹ má tọ̀ mí wá lẹ́yìn ìgbà tá a bá parí pé èmi lè ń bá ọ sọ̀rọ̀.
Many people are fond of this. You have written this down.
Ọ̀pọ̀lọpọ̀ ló ní ìwà òyìnbó àwọn ti kọ nǹkan yìí sílẹ̀.
I want to do this business.
Mo fẹ́ ṣe eléyìí.
I want to become this.
Mo fẹ́ di báyìí.
I want to become that.
Mo fẹ́ dà báyìí.
I've written this down.
Mo ti kọ sílẹ̀.
I want to lay hands on this.
Mo fẹ́ wọlé nǹkan báyìí.
I want to get this done.
Mo fẹ́ rí eléyìí.
Lift up your hands.
Ẹ gbé ọwọ́ yín sókè.
Picture those things you have written down.
Ẹ wo àwòrán nǹkan wọ̀nyí lọ́kàn yín.
Because the word says that until when you die, that is when that thing is going to be useful.
Torí pé ọ̀rọ̀ Ọlọ́run sọ pé àfìgbà tó bá kú, nígbà náà nìkan yẹn tó máa wá sí ìmúṣẹ.
Say no to that work of the devil.
Sọ pé bẹ́ẹ̀ kọ́ fún ọ̀rọ̀ iṣẹ́ èṣù yìí.
I will only pray for you and it will work for you.
Màá kàn gbàdúrà fún yín. Ó sì máa ṣẹ́ fún yín.
I pray for you today in the name of Jesus. Those your written documents, those ideas you have conceived, and a particular power is saying to you that until when you die, that is when it's going to be useful. In other words, orí olórí á wá gbà sí ẹ sí.
Another person who is going to do your
He said that another person will now inhabit everything you have labored for. That is the meaning of that. I pray for the one that will shout louder amen, a very violent amen. There is going to be a roaring amen. That power that say until when you die, that is when everything you have written down will be useful. Let that power die in the name of Jesus Christ.
Amen.
You have said to yourself, this is what I want to do.
Ó ti sọ fún ara rẹ. Ohun tí mo fẹ́ ṣe nìyí.
This is what I want to become.
Àwọn nǹkan tí mo fẹ́ dà nìyí.
This is what I have written down. I want to become what I've written down.
Ohun tí mo ti kọ sílẹ̀ pé mo fẹ́ dà nìyí.
I pray today.
Mo gbàdúrà lónìí.
Power say no.
Agbára tó ń sọ pé bẹ́ẹ̀ kọ́.
Just be writing it down for people that will make use of it.
Sá máa kọ sílẹ̀ fún àwọn tó máa wúlò níwúlò.
I declare in the name of Jesus, let the power waste away in the name of Jesus Christ.
Mo pàṣẹ lórúkọ Jésù. Jẹ́ kágbára náà ó ṣòfò dànù báyìí lórúkọ Jésù. Amen. Amen.
I like the way you are shouting amen, but I want it to be more louder. Those things that you have conceived, like your dream and your vision, that you are putting in your writing pad, and you have been keeping it, keeping it, piling it up.
Ohun wọn ni tẹ́tí ní oyún rẹ̀. Gẹ́gẹ́ bí àlá àti ìran yín. Èyí tẹ́ ti kọ sínú ìwé ìkọ̀wé yín. Tẹ́ sì tí tẹ́ ti ń kó jọ tẹ́ ń kó jọ.
And the power of waster and destiny disvaluers, saying to you that they will waste it, they will disvalue your destiny.
Agbára olùfiṣòfò àti olùjọ́ àyànmọ́kulẹ̀. Òun sọ bẹ́ẹ̀ kọ́ máa fi ṣòfò. Wọn ò ní jẹ́ káyọ̀mọ́ ìjámọ̀ kankan.
People that grow with you, they are saying to you nothing good will happen.
Àwọn tó ń dàgbà pẹ̀lú ẹ̀tọ́ ní ìrìn òní ṣẹlẹ̀.
I pray in the name of Jesus, let the power die.
Mo gbàdúrà lórúkọ Jésù. Jẹ́ kágbára náà ó dòkó. Amen.
From today, what you have conceived, begin to become that.
Láti òní lọ. Ohun tẹ́ ti lóyún ó yẹ bẹ̀rẹ̀ sí ní dà á.
What you have seen, begin to act it.
Ohun tẹ́ ti rí ẹ bẹ̀rẹ̀ sí ní ṣe é.
I want your amen to be louder.
Mo fẹ́ káàmì rìn lẹ̀.
I said, what you have seen before now, begin to act it.
Amen.
Agbára tó já àwọn bàbá rẹ bọ́.
The power that always draw your parents down.
Power that draw your parents down from the top.
Agbára tó ń já wọn bá látòkè.
Power that said what they have will be the last thing they will have.
Agbára tó ní ọmọ nígbẹ̀yìn.
And the power that said that, okay, concerning you, you will not even meet up to their place or their peak.
Agbára tó ní pàtì o. O tiẹ̀ ní dé ipò tiwọn rárá.
Let the power waste away.
Jẹ́ ká agbára náà ó ṣòfò dànù. Amen. Amen.
From that rootless foundation of your life,
Láti inú ìpìlẹ̀ tí ò ní gbòǹgbò ayé rẹ̀ yìí.
I take you to your fruitful land in the name of Jesus.
Mo mú ọ lọ sí ilẹ̀ rẹ tó léso. Amen.
I take you higher in the name of Jesus Christ.
Mo mú ọ lọ sí òkè lórúkọ Jésù.
There is a way you can be a pastor and you are still broke.
Ọ̀nà kan wà tó lè jẹ́ olùṣọ́ àgùntàn tó sì tún jẹ́ aláìní.
There is a way, because the Bible said that the Lord is my shepherd, I shall not want.
Bíbélì wípé Olúwa ni olùṣọ́ àgùntàn mi, kì yóò ṣaláìní.
So in other words, you're supposed to have enough.
Ní kúkúrú, ó yẹ kó ní lọ́pọ̀lọpọ̀.
There is a lot of way you can be a married person and marriage is not working for you.
Ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà wà tó fi lè jẹ́ ẹni tó tí ìgbéyàwó sì jẹ́ fún ọ.
I pray for you.
Mo gbàdúrà fún yín.
I want your amen to be roaring.
Mo fẹ́ kámi kó rinlẹ̀ ńlá.
Every power saying to you that you will fall without getting to the peak of your fathers.
Gbogbo agbára tó ń sọ fún ọ wípé ó ṣubú láì jẹ́ pé o dé ibi gíga ayé rẹ.
Let that power waste away in the name of Jesus.
Jẹ́ ká agbára náà ó ṣòfò dànù lórúkọ Jésù. Amen.
Agbára tó ń sọ ní daláìmọ̀ ń ṣe.
The power that makes you to be a non-entity.
Power that make you to turn to somebody that don't know how to make things done.
Agbára tó sọ ẹ́ di aláìmọ̀ọ́ṣe.
I pray in the name of Jesus.
Mo gbàdúrà lórúkọ Jésù.
I rubbish that power in the name of Jesus.
Mo bà agbára náà jẹ́ lórúkọ Jésù.
I want you to clap your hands now.
Màá fẹ́ kẹ́ pàtẹ́wọ́ báyìí.
Say, oh Lord, my Father.
Pé Olúwa Ọlọ́run bàbá mi.
Ah, you are shouting more than this now. I want you to shout it very well.
Sọ pé Olúwa Ọlọ́run bàbá mi.
Say, every power tormenting my going in life, enough is enough.
Sọ pé gbogbo agbára èyí tó ń yọ ìgbẹ́gbẹ́ nínú ayé. Sọ pé tó gẹ́.
As I clap my hands in the name of Jesus.
Mo ṣe ń pàtẹ́wọ́ yìí lórúkọ Jésù.
Oh yeah, die by fire, die by fire, die by fire, die by fire.
Die by fire, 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 die by fire.
Aha, oh yeah, aha. I want you to clap it very well. Let it die in the name of Jesus Christ. Hekepaluzata. Alaka putuvalimba lubosopregebataya. Oya, oya, die, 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 die. So shall it be.
Amen.
Jesus' name we pray.
Amen. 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 In Jesus' name.
I pray for you today in the name of Jesus, and I pray for myself. There is this song that says, Yes, ọwọ́ rẹ ló wà, Baba, ọwọ́ rẹ ló wà, gbogbo agbára, gbogbo agbára, Jésù, ọwọ́ rẹ ló wà.
Every power.
He said, Jesus, every power is in your hand. Every power that is gaining upper hand over your life, to rubbish your moving forward, to rubbish the place of your right. Let the power waste away.
Amen.
It shall be well with you.
Amen.
Concerning your marriage, you have marital understanding.
Nípa ìgbéyàwó yẹn ò ní ìgbéyàwó ìtumọ̀.
But they said, when you marry, their kingdom will be depopulated.
Pé tó o bá fẹ́ ìyàwó tàbí ọkọ, ìjọba wọn máa nítorí èyí.
Because of that, they bring a barrier between you and your marriage.
Wọ́n mú ìdíwọ́ bá ìgbéyàwó rẹ.
They now take you to the mountain of Luke.
Wọ́n wá mú ọ lọ sí òkè wò ó.
You will not get there.
O ò ní débẹ̀.
That is Mount Pisgah.
Ó jẹ́ òkè Pisgah.
That was the mountain that God took Moses to.
Ó jẹ́ òkè tí Ọlọ́run mú lọ.
Say, look at there.
Ó ní wo ibẹ̀.
You will not get there.
O ò ní dé ibẹ̀.
Every power that took you to mountain, there is what is called demonic setup.
Agbára tó mú ọ lọ sórí òkè. À ń pè kankan ní ètò Sátánì.
Demonic setup.
Àwọn ètò Sátánì.
They will set the person up to the peak and be looking down on everybody.
Wọ́n á gbé èèyàn lọ sókè pátápátá. Wọ́n á máa wo èèyàn ní kékeré nílẹ̀.
You will get to the peak.
Tó bá gbá dókè, ìgbà tó bá yẹ kó farahàn.
The time for you to manifest. And they say, no, manifestation is not meant for your caliber.
Wọ́n á ní kò sí. Wọ́n á ní ìfarahàn kò ṣe fún irú ẹ̀dá bẹ́ẹ̀.
Every demonic setup against your life, let the heaven rubbish them now.
Gbogbo ìgbékalẹ̀ Sátánì fún ayé yín. Jẹ́ kí Sátánì kó ọ̀run kó bàjẹ́ báyìí.
It shall be well with you.
Wọ́n máa dára fún yín.
In Jesus' name we pray.
Amen, amen, amen in Jesus' name. Glory.
Go back to your seat. God is saying I should tell somebody here.
Ẹ padà sí ìjókòó yín. Ọlọ́run ní kí n sọ fún ẹnìkan níbí.
Say that this season somebody will endorse you.
Ní pé ní àkókò yìí èèyàn kan máa gbà wọ́n.
I think you are going to show it with your louder amen.
Amen.
I think you are going to show it with your louder amen. God said I should tell that person.
Amen. Ọlọ́run ní kí n sọ fún ẹni yìí.
In case you did not hear this very well.
Bóyá ò gbọ́ dáradára.
He said that somebody will endorse you.
Ó wí pé ẹnìkan máa ràn lọ́wọ́.
Amen.
To endorse is to declare one's public approval or support.
Ìyẹn ni pé láti mú ìsopọ̀ àbí ìrànlọ́wọ́ ńlá wá.
They just approve you.
Wọ́n kàn máa gbà ọ́.
He said that in this place, we don't believe that somebody like this man can be there.
Wípé níbí. A gbàgbọ́ pé irú ẹni báyìí lè wà níbí.
He said, well,
Ó dára.
the children of lion might be hungry
Ebi lè máa pa ọmọ kìnìún.
and they might lack.
Wọ́n sì lè ṣaláìní.
But me, that I love the Lord.
Ṣùgbọ́n èmi tí mo fẹ́ Olúwa,
They might even be dying in the forest.
wọ́n lè máa kú nínú aginjù.
But I will not lack any good things.
Ṣùgbọ́n mi ò ní ṣaláìní tó dára.
So God is saying to me, say somebody will endorse you.
Ọlọ́run wá ń sọ fún mi wípé ẹnìkan máa gbà ọ́.
Amen.
God said I should tell somebody here today that you are blessed.
Ọlọ́run ní kí n sọ fún ẹnìkan níbí lónìí wípé orí ọgbà àbùkún fún ọ.
Amen.
He said that the law of the nature, the environmental laws, they will cooperate with you.
Wípé òfin ti ìṣẹ̀dá ènìyàn, àwọn òfin àdúgbò àti àgbègbè, wípé wọ́n máa sowọ́pọ̀ pẹ̀lú rẹ.
Amen.
Whenever God bless a man, every law break, every protocol break.
Nígbàkigbà tọ́lọ́run bá ti bùkún fún ènìyàn, gbogbo àwọn àṣẹ àti ìlànà máa fọ́.
Then you don't need protocol to get to the top.
O ò nílò àṣẹ láti dé òkè.
What you need to get to the top is mercy.
Ohun tó láti lò ní àánú.
Do you understand that? I prayed prayer some times ago.
Mo gbàdúrà nígbà kan rí.
I said, God will organize a meeting
Mo ní Ọlọ́run máa pe àwọn ìpàdé kan
that will bring you out of protocol.
èyí tó máa mú ọ jáde kúrò ní àwọn ìlànà.
And you will now become somebody that will have people that will surround you that will be your protocol.
Ó wàá jẹ́ orí fáwọn tó yí ọ ká.
If protocol has been the barrier for your getting to the top, a meeting that will barricade protocol, that will overshoot you to the top, enter into that divine meeting in the name of Jesus.
Tí àṣẹ tàbí ìlànà bá ti jẹ́ ìdíwọ́ fún tó ń gbé ọ̀gá tó máa gbọ́. Ìpàdé tó máa kọjá ti ìlànà, èyí tó máa sọ ọ lọ sókè, ó yá wọnú àkókò náà lọ lórúkọ Jésù.
A particular brother in the church I belonged before
Arákùnrin kan nínú ìjọ tí mò ń lọ tẹ́lẹ̀ rí,
God called me to ministry.
kọ́lọ́run tó pè mí sínú iṣẹ́ ìránṣẹ́.
This brother, we were praying in our department.
Arákùnrin a jọ ń gbàdúrà nínú ẹgbẹ́ wa.
In our department, I happened to be the head of engineering.
Mi nínú ẹgbẹ́ tí mo wà, mo jẹ́ olórí àwọn olùkọ́ bá ṣe ń gbàdúrà.
And as we are praying, and God opened my eyes.
Ọlọ́run ṣe mi lójú.
As at that time, I was not a pastor, but I used to hear God once in a while.
Nígbà náà mi ò tí ì dòṣù àgùntàn, ṣùgbọ́n mo máa ń gbọ́ Ọlọ́run lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
And I said, Brahema, God is saying to me that somebody is sitting on your, how will I say it now?
Mo ní Brother Emma,
He happened to be a casual on your confirmation.
Wípé ẹnìkan wà tó ń jókòó lórí tó ti fìdí múlẹ̀.
You have been casual for over 8 years.
Ó ti ń jẹ casual fún ọjọ́ àìmọye ọdún.
I didn't know, but God said it.
Mi ò mọ̀, ṣùgbọ́n Ọlọ́run sọ.
And he said, yes, sir.
Ó ní bẹ́ẹ̀ ni sà.
I said, Brahma, you know what we are going to do?
Mo ní Ibrahim àṣẹ tẹ́ máa ṣe.
I'm going to pray with you.
Máa bá yín gbàdúrà.
But I want to go for retreat because then we have retreat for Nogata. Then I used to have my quiet time somewhere.
Mo máa ń lọ wojú Ọlọ́run nígbà náà ní àkókò fún dókítà bá lọ́tọ̀.
And I said, we pray together.
Mo ní a jọ máa gbàdúrà papọ̀.
I said, God said under 3 days from this very hour that somebody will endorse you.
Mo ní Ọlọ́run sọ pé láàrin ọjọ́ 3 láti wákàtí lọ, ní pé ẹnìkan ó máa tẹ́wọ́ gbà ọ́.
And you know what happened?
Ǹjẹ́ mọ̀ tó ṣẹlẹ̀?
One man came from US or Italy, I don't even know again.
Ọkùnrin kan wá láti US.
I think it's US because he worked in Mobi.
Àbí láti US ni ó ń ṣe iṣẹ́ ní Mobi nígbà yìí.
Then, he worked with that man very seriously.
Ó ń bá ọkùnrin ṣiṣẹ́ gidigidi.
The man said,
Ọkùnrin náà wípé,
you,
ìwọ,
what is your position in this company?
kí ni ipò rẹ nínú ilé iṣẹ́ yìí?
And he said, I've not been confirmed, sir.
Ó sì wípé, ó ní àwọn tí ìfìdí ṣe òun múlẹ̀.
The man said, no, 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 no.
Ọkùnrin náà ní rárá rárá rárá.
He was working with one of the people that organized that company unrelated to him.
Ó ń ṣiṣẹ́ pẹ̀lú ìkan lára àwọn tó gbé iléeṣẹ́ náà kalẹ̀ láì mọ̀ sí.
Boys in Nigeria, they demote him.
Àwọn ọ̀gá ní orílẹ̀-èdè yìí wọ́n jákulẹ̀.
But the people that organized the company together said, I will promote you.
Ṣùgbọ́n àwọn tó ṣètò iléeṣẹ́ náà máa gbé e ga.
Why? Because the prayer have gone forth.
Kí ló dé? Torí pé àdúrà ti lọ síwájú.
And I was at the retreat camp.
Mo wà nínú ìwájú Ọlọ́run nínú kámpù.
He called me.
Ó pè mí láti sọ òtítọ́.
As a matter of fact, the first person that called me when I switched on my phone was him.
Ẹni àkọ́kọ́ tó kọ́ pè mí nígbà tí mo tan gbòǹgbò mi ní sà.
He said, sir, they said that I should write this also letter and so many. I said, write it, but you are not going to be in Lagos.
Ó náà ní kò ń kọ́ ìwé báyìí. Ṣùgbọ́n ò ní wà nílùú Èkó, mo sọ fún un.
Let me just cut the story long and short.
Ẹ jẹ́ kí n gé ìtàn náà kúkúrú.
Then they confirmed him, and he was transferred to Kaduna.
Wọ́n fìdí rẹ̀ múlẹ̀. A sì gbé lọ sílùú Kaduna.
And in that place, a house was waiting for him.
Níbẹ̀, ilé ń dúró dè é.
A car was waiting for him.
Ọkọ̀ ayọ́kẹ́lẹ́ ń dúró dè é.
And in that place, it was positioned above his boss in Nigeria, in Lagos.
Níbẹ̀, a wá gbé ga ju àwọn ọ̀gá rẹ̀ ní ìlú Èkó lọ.
Listen to me.
Ẹ gbọ́ mi.
One day he came here with the family.
Ọjọ́ kan wá síbí pẹ̀lú àwọn ìdílé rẹ̀.
I look at him, I begin to thank God.
Mo wò ó, mo wà ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Now, listen to this.
Ẹ tẹ́tí sí eléyìí.
Oh, my soul, God wants to place somebody to the top.
Ọlọ́run fẹ́ gbé ẹnìkan sókè. Amen. Amen.
He's breaking you out of that rootless foundation.
Ó mú ọ jáde kúrò ní ìpìlẹ̀ tí ò ní gbòǹgbò yìí. Amen.
Now, they confirmed Brahma,
Wọ́n fi ìdí arákùnrin náà múlẹ̀.
and something happened.
Ohun kan wá ṣẹlẹ̀.
Whenever they wanted to do meeting,
Nígbà tí wọ́n fẹ́ ṣe ìpàdé,
his oga, we have to hear from him the outcome of the meeting.
ọ̀gá rẹ̀ á fẹ́ gbọ́ àbáyọrí ìpàdé látẹnu rẹ̀.
Ọlọ́run tó ń gbé ní ga kọjá àyè.
God that exalts someone more than the level.
That Lord that lifts people above the circumstances.
Ọlọ́run tó ń gbé ní ga ju orúkọ jáde.
Let that go and announce in the name of Jesus Christ.
Amen. Amen.
Sit down.
Amen. Ẹ jókòó.
He was patiently working as nobody.
Ó ń ṣiṣẹ́ pẹ̀lú sùúrù gẹ́gẹ́ bí ẹni tí ò ní nǹkan kan.
He had something upstairs.
Ó ní nǹkan kan ní ọpọlọ rẹ̀.
But when God attended to him, in my department, we are like another personality.
Ṣùgbọ́n nígbà tí Ọlọ́run wá tẹ́tí sí i, ẹ nínú ìpàdé ẹgbẹ́ tí mo wọ̀, ó dà nípa jẹ́ èèyàn pàtàkì.
Because in the engineering department, you don't have time to listen to message.
Ó ní engineering department yìí. A ò ní àkókò láti máa gbọ́ àwọn ọ̀rọ̀.
You don't have time to write down message.
A ò ní àkókò láti máa kọ àwọn ọ̀rọ̀ sílẹ̀.
The only time you have is to make sure that the sound is okay.
Ìwọ̀n gbà kan náà, mo láti rí i pé àwọn gbogbo dára.
To make sure that the media is okay.
Láti rí i pé àwọn tó ń yàwòrán dára.
Then I organize a meeting.
Mo wá ṣe àwọn ìpàdé kan
Every Thursday by 5 or 6 o'clock, I forgot it now.
ní gbogbo ọjọ́ Thursday bóyá aago 5 àbá 6.
That we should be meeting.
Ní pé ìpàdé láti máa wà torí pé
Because we don't have time to even pray.
a ò ní àkókò láti gbàdúrà.
Because we have to attend to the assignment.
Torí pé a láti ṣiṣẹ́ ìránṣẹ́.
But God kept on promoting people in that department.
Ṣùgbọ́n Ọlọ́run gbé àwọn èèyàn ga nínú ìpè ẹgbẹ́ yìí.
Almost all the equipment we need, we bought the equipment by ourselves.
Ọ̀pọ̀lọpọ̀ ohun èlò tá à ń lò àpamọ́ra fúnra wa.
We just gave receipt to the church. Or in the name of church, we bought it and gave them receipt.
A lórúkọ ìjọ á sì fún ìjọ ní ọ̀hún ní ọ̀nà yìí.
And this brother, before anything happened, said, Brother Leke, I think we need fridge in this department.
Kí nǹkan tó ṣẹlẹ̀, wọ́n ní Bọ́lá Lékè. Mo rò pé a nílò amómi tutù bí.
Very small place like kiosk was loaded.
Ó jẹ́ ibi tó kéré.
In as much that some people will come, some ministers will come and begin to dwell with us.
Ó kún. Tí gbogbo àwọn èèyàn máa wọ ìránṣẹ́ Ọlọ́run máa wá tán máa bá wa ṣeré ńbẹ̀.
And God promoted him.
Ọlọ́run sì gbé ga.
I pray for somebody.
Mo gbàdúrà fún ẹnìkan.
If your good work has not been paid for, then God will promote you in the name of Jesus Christ.
Tí iṣẹ́ rere ò bá ti san fún ọ, Ọlọ́run máa gbé ọ ga.
Amen.
Amen.
From that rootless foundation, God will bring you out in the name of Jesus Christ.
Ìkúrò nínú ìpìlẹ̀ tí ò ní gbòǹgbò yìí. Ọlọ́run máa mú ọ jáde.
Amen.
Sit down.
Ẹ jókòó.
Another problem that he might have
Ìṣòro mìíràn tó tún lè ní
is or was nobody will be able to stand for him.
ni pé tàbí ni pé kò sí ẹni tí ó lè dúró fún un.
And they asked him, we need somebody to sort you.
Wọ́n sì béèrè lọ́wọ́ rẹ̀ pé ṣé o rẹ́nìkan tó lè dúró fún ọ?
He said that I have a man.
Wípé wípé òun ní ọkùnrin kan.
That same brother Leke that saw the dream or the prophecy or everything was this same brother Leke that said can stand for me.
Ọkùnrin ìránṣẹ́ Ọlọ́run tó ọkùnrin tó ń jẹ́ Lékè tó dúró fún mi, mo wà níbí.
I was here. The representative of the company came from a Mobil company, oil company.
Àwọn aṣojú iléeṣẹ́ Mobil wá sí
One Wednesday like that, maybe 3 years ago.
bóyá ọdún 3 sẹ́yìn nísìnyí.
I say, are you this, so, so, so? I say, yes.
Wọ́n ní iṣẹ́ ẹ̀yìn ẹni báyìí báyìí.
And as a matter of fact, I've not even seen that brother for 2 years.
Láti sọ̀tọ̀ mi ìrókùnrin fún ọdún 2.
And hear me, beloved.
Ẹ gbọ́ mi ará.
Something happened.
Nǹkan ṣe.
And God makes something to great. When the man came, that man said, "Please, do you know the implication of what you want to do?"
Ǹjẹ́ ẹ mọ ewu tó ń ṣe?
And he said, I know.
Mo ní mo mọ̀.
I said, I know it.
Mo ní mo mọ̀.
Because God have announced that this man should be blessed through you.
Torí pé Ọlọ́run ti kéde pé a gbọ́dọ̀ bùkún fún.
There is another thing for you to see the person that will bless you.
Nǹkan mìíràn ni pé kó rí ẹni tó máa.
There is another thing for them to stand for you.
Nǹkan mìíràn ni tó pé kán
I pray today for somebody that will shout louder amen.
rí àmín ńlá ṣe.
If you need somebody to recommend you to the top, to endorse you, that divine endorsement will come into the heart of that person in the name of Jesus Christ.
Amen.
Kó wá sínú ayé ẹni lórúkọ Jésù.
God said I should tell somebody
Ọlọ́run ní kí n sọ fún ẹnìkan
that the season of your promotion that is being shifted away,
wípé àkókò ìgbéga rẹ ta ti ń sún síwájú,
God said is bringing it to reality.
Ọlọ́run ló mú wá sí ojú korojú, òun wá sí.
He said he's bringing it to reality.
Ó lóun mú wá sí ìmúṣẹ
In the name of Jesus Christ.
Amen.
If you have something to show forth,
Tó o bá ní nǹkan kan láti fi hàn,
but a power said it can never happen, that God will do it for you.
tí agbára kan wá ní kò ní ṣẹlẹ̀, Ọlọ́run yìí máa ṣe fún ọ.
Amen.
Joshua chapter 10 verse 8. The book of Joshua chapter 10 verse 8. I want to declare and we close.
Mọ́ parí.
The book of Joshua chapter 10 verse 8 says, And the Lord said unto Joshua, Fear them not, for I have delivered them into thy hands.
Ìwé Joshua orí kẹwàá kẹjọ, ó wí pé,
There shall not a man of them stand before thee. Hear me, beloved.
Ẹ gbọ́ mi ará.
Whenever a message like this comes,
Nígbà tí iṣẹ́ báyìí bá ti jáde, nígbà tí Ọlọ́run bá ti sọ wípé
whenever God says, I have delivered them before you, it means that the winner of the declare in the spirit realm.
tó wípé àwọn ti tún wọn ti fún wọn lé ọ lọ́wọ́, Ìyẹn ni pé a ti kéde aborí.
So, the physical fight is just a mark of physical exercise for the demonstration of strength.
Ó kàn jẹ́ iye fún ìfarahàn okun.
Just the physical exercise.
Ó jẹ́ eré.
They have no fight.
Kò sí ìjà.
But God said, I have delivered them.
Ó lóun ti fi wọ́n lé ọ lọ́wọ́.
No war.
Kò sí ogun.
But God said, deliverance is being given to you.
Ó kò ti fi ìtúsílẹ̀ fún ọ.
God spoke to me.
Ọlọ́run bá mi sọ̀rọ̀.
He said that it will honor your voice.
Ó wí pé ipò máa wò máa bu ọlá fún ohùn ẹ.
There are some voice of people that can never be rejected.
Àwọn ohun àwọn kan wà tí a ò lè kọ̀.
Joshua said, I want the sun to stand still.
Joshua wí pé ó lóun fẹ́ kó òrùn kó dúró jẹ́.
Elijah said, I want the fire to come down.
Elijah wí pé mo fẹ́ kí iná kó sọ̀kalẹ̀.
Elijah said, by my word there will be no rain.
Elijah wí pé nípa ọ̀rọ̀ mi kò ní sí òjò.
Elijah said, blind their eyes, O Lord.
Elijah wí pé ó yá fọ́ wọn lójú Olúwa.
And God did it.
Ọlọ́run sì ṣe.
I pray for somebody.
Mo gbàdúrà fún ẹnìkan.
From today, heaven will honor your voice.
Amen.
The rain from the presence of the Lord will fall upon your life in the name of Jesus.
Òjò bá hàn Ọlọ́run máa fara ayé rẹ.
As you go today, heaven will go with you.
Amen.
I have the strength as if I should just start ministry.
Mo ní okun bí ẹni pé a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ ìpàdé.
But we have to consider our time.
Ṣùgbọ́n láti kíyèsí àyè.
There is a power to bless today. Everyone stand up and lift up your hands.
Gbogbo èèyàn dìde kẹ́ gbọ́wọ́ yín sókè.
That blessing that you have not been able to get.
Ìbùkún ni tẹ ò tí ì rí gbà rí.
That place you have not been able to get to.
Ìbùkún tẹ ò tí ì rí tẹ ò tí ì lè rí gbà.
The blessing and the place you're supposed to get to. Let the blessing and that place be appear to you in the name of Jesus.
Lórúkọ Jésù.
In the atmosphere of struggle,
Ní ojú gbangba ìlàlà ìdààmú,
where the only set of people that you meet with are struggle people.
Nígbà tó ipá tó ń bá pàdé jẹ́ àwọn tó ń ṣe.
Can I say this to you?
Ṣé kí n sọ eléyìí fún yín?
A man of God that came here to minister on Sunday said something.
Ìránṣẹ́ Ọlọ́run tó wá sí iṣẹ́ ìránṣẹ́ ní
He said, When you have Gucci, when you have designer,
Pé tó o bá ní olùtún ní ṣe Kenneth Cole,
Kenneth Cole, the shoe you put on is Kenneth Cole.
ó rí ẹ pé òun gbé Kenneth Cole.
The clothes you put on is Kenneth Cole.
Aṣọ tó wọ̀ jẹ́ ti Kenneth Cole.
The makeup you use is what is it called now? Jennifer Lopez
Eléyìí tó fi bojú tó fi kún ojú jẹ́ ti Jennifer tàbí Bob Brown.
or Bobby Brown. Your mascara or whatsoever you call it is from whosoever that is called.
Gbogbo tó fi kún ojú jẹ́ láti ibì kan wá.
And hear this.
Gbọ́ yìí.
He said, it can only be announced in the midst of rich people.
Ó wí pé Ó pé láàrin àwọn ọlọ́rọ̀ la lè mọ eléyìí.
The poor man will not be able to understand what Kenneth Cole means.
Wípé àwọn òtòṣì wọn ò tiẹ̀ ní mọ ìwúlò tó fi sára.
Poor man.
Àwọn Kò sọ́nà tó fẹ́
There is no way they will know. When I say the designer I'm putting on, can you see my wristwatch is designer?
Aago tí mo fi sọ́wọ́ ṣe rí i pé ó lẹ́wà.
I bought it 150 pounds.
Iye mo yàrá ní iye owó yìí.
£1,000 or $1,000.
Iye owó yìí ni mo fi rà á.
And they will look at you, this is a stupid person, wasting money.
Wọ́n á wọ̀ pé wọ́n á ní aṣèrè ní tó ń fowó ṣòfò.
Because the thought of poor man is poor.
Torí pé èrò aláì òtòṣì ó jẹ́ Gbàdúrà fún yín.
I pray for you. If your thought is being configured to be poor, I pray God will reconfigure your life in the name of Jesus Christ.
Àwọn tó wáyé pé a ti fi Amen.
I want you to shout this louder, amen, very well.
Ẹ rí àmín láì ṣe.
When people are putting on wedding gown of 250,000,
Táwọn yẹn bá ń gbé aṣọ ìgbéyàwó tó jẹ́ iye owó ìwọ̀, tó wọ́n sọ fún wípé òun fowó ṣòfò ni.
and you say that it's wasting of money. When you see people's shoe, anywhere they touch with their shoe, you will go there and say, God, I need it.
Tó bá rí bàtà àwọn èèyàn,
Holy Ghost, I need this kind of shoe. Holy Ghost, I need this kind of shoe. Are you hearing me now?
Ẹ̀mí mímọ́, mo nílò bàtà yìí, ṣé ń gbọ́ mi?
You begin to clap it up. I need this kind of, I need this kind.
Ó bẹ̀rẹ̀ sí ní pàtẹ́wọ́, mo nílò irú bàtà yìí, mo nílò fẹ́ irú bàtà yìí.
Yeah, I need it. Oh yeah, oh yeah. You have been doing crusade for you need the kind of shoe, but it's not happening.
Ẹ ti ń ṣe ìsọjí fún bàtà tẹ nílò ṣùgbọ́n kò ṣẹlẹ̀.
Because your life is being downgraded from somebody can never have a better testimony.
Torí pé a ti já ayé yìí kulẹ̀ pátápátá. Torí pé ẹni tí ò lè rí ẹ̀rí rere jẹ́.
Hey, I pray for you.
Mo gbàdúrà fún yín.
You are adding age to age, but you are not adding quality to your life.
Òun kún ọjọ́ orí ṣùgbọ́n òkun ọjọ́ tó wúlò ní ayé rẹ̀.
I pray if you have been limited in anything on your way to the top, let God set you to the top.
Tá a bá ti dá dúró nínú ìgbègbè sí òkè. Jẹ́ kí Ọlọ́run kó mú ọ lọ sí òkè. Amen. Amen.
God said, I should tell somebody, he said, I will set you up.
Ọlọ́run ní kí n sọ fún ẹnìkan. Ó lò máa gbé ẹ sókè. Amen. Amen. Amen.
David said, when a prophet came to him, the prophet said, you have done the wrong thing, the devil will make you to do same so.
Dáfídì wípé nígbà tí wòlíì tọ̀ wá, wọ́n pé Sátánì ti jẹ́ kó ka ènìyàn.
And God said he's going to do this for you.
Ọlọ́run sì ló máa ṣe lè fún ọ.
You know what David said?
Ǹjẹ́ mo tí Dáfídì wí?
David said, it is good that I fall in the hand of God than to fall in the hand of man.
Dáfídì wípé ipò dára kóun ṣubú sí ọwọ́ Ọlọ́run ju kóun sọ̀rọ̀ ṣubú.
Because when he fall me, he will lift me up.
Torí pé tó bá fà mí, ó máa gbé mi sókè.
I know.
Mo mọ̀.
But there are lots of people.
Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ èèyàn wà.
Instead of you to fall into the hand of God, they will say, no, you have to fall into the hand of man.
Èyí tó máa fi ṣubú sọ́wọ́ Ọlọ́run. Wọ́n á ní rárá. Wọ́n láti fi ọwọ́ sọ́wọ́ ènìyàn.
If your case is in the hand of man, your marital case is in the hand of man, your fruitfulness case is in the hand of man, your academic case is in the hand of man, so you to succeed, your career case in the hand of man, and they say nothing good will happen to you.
Tí ọ̀ràn ẹ bá wà lọ́wọ́ ènìyàn, ètò ìgbéyàwó ẹ wà lọ́wọ́ ènìyàn, ètò rẹ wà lọ́wọ́ ènìyàn, ètò ẹ̀kọ́ rẹ wà lọ́wọ́ ènìyàn, fún ọ láti ṣàṣeyọrí ó wà lọ́wọ́ ènìyàn. Wọ́n wá lóore òní ṣẹlẹ̀ sí ọ.
I pray, let there be swap.
Mo gbàdúrà, jẹ́ kí ìgbé mi wà.
I said, let there be swap.
Jẹ́ kí ìwé mi wà.
Let there be swap.
Ìwé mi wà.
Let there be swap.
Jẹ́ kí ìwé mi wà.
Let there be swap.
Jẹ́ kí ìwé mi wà.
Let there be swap.
Jẹ́ kí ìwé mi wà.
In the name of Jesus.
Amen.
From today, God will set you up.
Láti ìlú Ọlọ́run máa yanjú rẹ.
When God sets you up, you are made forever.
Tọ́lọ́run bá ti gbé ọ sókè, ó ti wà sókè sí ayérayé.
When God sets you up, you are gathered to the peak of life.
Tọ́lọ́run bá ti gbé ọ sókè, ó lọ sí òkè títí láéláé.
When God sets you up, no power can say no to you.
Tọ́lọ́run bá ti gbé ọ sókè, kò sí agbára tó máa sọ pé bẹ́ẹ̀ kọ́ fún ọ.
When God sets you up, people will be looking at you there.
Tọ́lọ́run bá ti gbé ọ ga, àwọn èèyàn máa wọ̀ ọ́ lókè ni.
I say, how can I come to this place?
Wọ́n á máa sọ pé bọ́ọ̀lù àwọn ṣe bá dé ibi tó wà.
I said, no.
Wọ́n ní rárá.
He that sitteth at the top will laugh.
Ẹni tó jókòó lọ́run yóò rẹ́rìn-ín.
And you will say, he that dwelleth in the secret place of the Most High shall abide under the shadow of the Almighty.
Ó sì máa wí pé ẹni tó jókòó ní ibi kọ̀kọ̀ ọ̀gá ògo yóò máa gbé abẹ́ òjìji Olódùmarè.
Say you don't understand.
Wọ́n ní òǹdóye.
You will tell them from that place, I have stayed too long in the citadel of darkness.
Ó sọ fún ọ, ó sọ fún ọ níbẹ̀. Mo ti dúró pẹ́ nínú gbọ̀ngàn òkùnkùn.
I have stayed too long in the valley of darkness.
Mo ti gbé nínú ìgbà ṣùgbọ́n pé lọ ìbẹ̀rẹ̀ mi ó lè kéré, ṣùgbọ́n ìsinsìnyí mi ó máa di láti tóbi.
But he said, though my beginning might be small, but my now, it will greatly increase.
Amen. Amen.
I want to say to you,
Amen. Yẹ kí n sọ fún yín.
we are watching you, we are coming to you in that place.
À ń kíyèsí a máa dọ́dọ̀ ẹ níbi tó wà.
And as a matter of fact, we are going to deal with you for you to come down to our level.
Láti sọ òtítọ́, a máa jẹ́ ní àtò máa wá sí ìpele ìṣòro lọ.
And you will tell them, according to the book of Isaiah chapter 49, Isaiah chapter 49 from verse 1.
Wàá sọ fún wọn. Gẹ́gẹ́ bí ìwé Àìsáyà orí 49, orí 49 ẹsẹ̀ 1, ó ní dìde,
Say, arise, shake off the dust.
ó ní gbọn èkuru ara rẹ.
When you go to verse 2, and you say, sit down.
Tó bá lọ sí ẹsẹ̀ kejì, ó ní jókòó.
When you go for verse 3, he said, you have sold yourself for naught, but I will redeem you without money.
Tó bá lọ sí ẹsẹ̀ kẹta, ó epo títa rẹ ní àìníye. Ó lò máa rà ó padà láì díyelé.
Say, he that said to me, arise, did not tell me to be sleeping or slumbering.
Ó lẹ́ni tó sọ fún mi, dìde, kò sọ fún mi wípé kí n máa sùn tàbí kí n máa ṣètò gbé.
They said to a particular man in the Bible, they said, that man that Jesus healed from the pool of Bethesda.
Wọ́n sọ fún ọkùnrin kan ní Bíbélì. Wọ́n wí pé ọkùnrin tí Jésù wòsàn nínú adágún Bethesda.
And they said to him, say, but you are not supposed to rise up on the Sabbath day.
Wọ́n sì sọ fún un. Wọ́n wí pé ṣùgbọ́n kò yẹ kó dìde ní ọjọ́ ìsinmi.
And he said, yeah, you're a liar.
Ó wí pé ó ní bẹ́ẹ̀ ó lè purọ́ nìyí.
He that said to me, rise up, did not ask me to sit down.
Ẹni tó sọ fún mi pé kí n dìde kò ní kí n jókòó.
He that said to me, rise up, said to me, take up your bed.
Ẹni tó sọ fún mi pé kí n dìde ó sọ fún mi, ó ní gbé àkéte rẹ.
When he said, take up your bed, when I take up my bed for 38 years, I have not been able to take it up.
Ó nígbà tó ní kí gbé àkéte mi, nígbà tó gbé àkéte mi fún ọdún 38 ẹ̀mí ò lè gbé.
Say you are a liar.
Ó ló purọ́ nìyí. Hallelujah.
The law of Sabbath is something that has been tying a lot of people down.
Òfin ọjọ́ ìsinmi jẹ́ ọkùnrin tó ti sí ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ́lẹ̀.
The priestly laws are the things that tie a lot of people down.
Àwọn òfin inú gbọ̀ngàn ilé ló ti sọ wọ́n ṣé kí n sọ ọ̀kankan fún arákùnrin arábìnrin?
But can I beg to tell you something, ladies and gentlemen? Every demonic law, every priestly law that tie you down to where you did not belong, let that law break.
Gbogbo àwọn òfin òkùnkùn, gbogbo àwọn òfin ẹ̀wọ̀n èyí tó so ọ́ mọ́lẹ̀ síbi tí ò yẹ kó wà, jẹ́ kó òfin náà fọ́. Amen, amen.
I see you on top.
Mo rí yín lókè.
I see God settling you.
Mo rí Ọlọ́run tó gbé yín ga.
I see the power of God settling you.
Mo rí ọwọ́ Ọlọ́run tó gbé yín ga.
Rain of God's presence will fall upon your life.
Òjò ìfarahàn Ọlọ́run máa bọ́ọ̀lù alẹ́ yín.
Did I just say something that time?
Mo sọ nǹkan kan nígbà kan
So the Bible said that when he utters his voice, it's like thunder.
wípé nígbà tó bá sọ ohùn jáde, ó dàbí àrá.
So there is nothing that God said he will do for you that is not mentioned in the spirit realm.
Kò sí tọ́lọ̀ sọ pé òun fẹ́ ṣe fún yín tí ò ti dárúkọ nínú ayé mi.
He was telling angels that I love Job.
Ó ń sọ fún àwọn áńgẹ́lì wípé òun fẹ́ Jóòbù.
He was discussing.
Ó ń bá wọn sọ̀rọ̀.
And devil heard it. And devil started working.
Sátánì sì gbọ́. Sátánì sì bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́.
And he called on devil.
Ó wá pe èṣù.
No, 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 don't just walk up here.
Ó ní má kàn rìn sáwà.
Have you observed my Job?
Ó ṣe ti kíyèsí Jóòbù ránṣẹ́ mi, èyí kò sẹ́ni tó dàbí ẹnu ayé, ẹni tó bẹ̀rù mi.
That there's no one like him on earth. The one that fear me. And he said, how would he fear you?
Ó ní bò ní òṣèré bẹ̀rù ẹ?
You have given him everything.
Ó ti fún gbogbo fún un.
Release your hand, you know he will disgrace you.
Ó ní ọwọ́ rẹ̀ bá ó rè kó máa dojú tì ọ́.
But he said, I know my son Job.
Ọlọ́run ni mo mọ ọmọ mi Jóòbù.
From today, power that will make the heaven to recognize you.
Láti òní lọ, agbára tó máa jẹ́ kí ọ̀run ó dá ọ mọ̀.
Receive the power in the name of Jesus Christ.
Agbára náà báyìí lórúkọ Jésù.
Amen.
Amen.
Power that will make people around you, your subordinates, your family members, your associates, that will make them to drop their rank and give you their rank.
Agbára tó máa jẹ́ káwọn tó yí ọ ká, àwọn olùgbèmọ̀ rẹ, àwọn ìdílé rẹ, àwọn olùwẹ̀ rẹ, tó máa jọ̀wọ́ agbára wọn lé ọ lọ́wọ́.
Receive the power in the name of Jesus Christ.
Agbára náà báyìí lórúkọ Jésù.
Amen.
I remember when I was in the world,
Mo rántí nígbà tí mo wà ní ayé,
my friends called me master.
àwọn ọ̀rẹ́ mi máa ń pè mí ní ọ̀gá.
I didn't know that it was the grace of God.
Mi ò mọ̀ pé oore ọ̀fẹ́ Ọlọ́run ni.
Whenever maybe they want to play football,
Ìgbà tí wọ́n bá ti fẹ́ gbá bọ́ọ̀lù, mi ò fẹ́ràn bọ́ọ̀lù gbígbá.
I don't like football. And I will tell them, this team is going to win.
Màá sọ fún wọn, eléyìí ló máa borí, eléyìí ló máa borí.
This team is going to win. And I was rooted I was dirty in word.
Ẹ mo yọ̀bùn nínú ayé ńgbà náà.
And I was very rooted in the word. Not in the word of God though.
Ìgbín gbogbo wọn wà nínú ayé, kì í ṣe inú ọ̀rọ̀ Ọlọ́run, nínú ayé.
Because I was a club boy.
Ọmọ klọ́ọ̀bù ni mí.
Then immediately the team win, my fridge will be filled up with my brand.
Kété táwọn ẹgbẹ́ bá ti borí, amómi tutù mi máa kún pẹ̀lú ọtí.
And whenever I wake up in the middle of the night, then I will just look at it because I know they will win.
Tí n bá ti jí láàrin òru, màá kàn wo omi torí pé mo mọ̀ pé wọ́n máa borí.
But I only just open my fridge.
Màá kàn ṣe amómi tutù.
In as much all of them start scared of me.
Níwọ̀n bàbà tán bẹ̀rẹ̀ sí ní bẹ̀rù mi.
Among my friends, I was the only one that I'm not a club boy.
Láàárín ọ̀rẹ́ mi, ọ̀pọ̀ nínú wọn ní ọmọ klọ́ọ̀bù.
We have Buccaneers, we have Vikings, we have IA, we have all those things as my friends.
Gbogbo wọn ló jẹ́ ọ̀rẹ́ wọn.
All of us mingle together.
Gbogbo wọn náà sì jọ ń ṣeré papọ̀.
But all of them are scared of me.
Ṣùgbọ́n gbogbo ló ń bẹ̀ mí, wọ́n bẹ̀rù mi.
They thought I am a club boy like them.
Wọ́n rò pé ẹgbẹ́ ọmọ ẹgbẹ́ kan náà jọ ni wá.
I was a cult boy like them. I was not the only cult.
Mo jàbí ọmọ ẹgbẹ́ kan náà.
I was the only one in their midst that is not a cult boy.
Mi ò sínú ẹgbẹ́ òkùnkùn pẹ̀lú wọn láti òtítọ́.
As a matter of fact, I was the only one in their midst that is not smoking goof.
Èmi nìkan náà wà láàrin wọn tí wọn ò mú gúùfù.
But at the end, they still call me master.
Ṣùgbọ́n síbẹ̀ wọ́n tún pè mí ní ọ̀gá.
I didn't know that is the mark of God.
Mi ò mọ̀ pé àmì Ọlọ́run ni.
I pray for somebody.
Mo gbàdúrà fún ẹnìkan.
If God can secure my life, and his mark is upon my life, that he was able to secure me even when I was rotten and perishing.
Tí Ọlọ́run bá lè dá ayé mi sí, ẹ tí èrò rẹ̀ fẹ́ sí wà lórí mi, tó lè dá mi, tó lè dáàbò bò nígbà tí mo wà nínú ìparun.
Let God secure your life in the name of Jesus.
Jẹ́ kí Ọlọ́run kó dáàbò bò ayé rẹ lórúkọ Jésù. Amen.
Ibi gíga la yẹ lórúkọ Jésù.
Higher height is your level, is your position.
That greater height is your position in the name of Jesus. It shall be well with you.
Amen. Amen.
In the name of the Father, and of the Son, and of the Holy Spirit.
Amen. Amen. Amen.
Jesus' name we pray.
Amen. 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 In Jesus' name.
It's not everyone that are due for marriage that wanted to marry.
Kì í ṣe gbogbo ẹni tó ṣetán fún ìyàwó ló fẹ́ fẹ́ ìyàwó tàbí ọkọ.
There are some people that are due for marriage, but they are not ready. They are not set for marriage.
Ọ̀pọ̀lọpọ̀ ló ti tó àkókò láti fẹ́ ìyàwó tàbí ọkọ ṣùgbọ́n tó ò tí ì ṣetán.
I understand what I'm saying.
Mo lóye tí mo ń sọ.
But God is saying that for you that you are ready, you are due and you are ready for marriage.
Ṣùgbọ́n Ọlọ́run sọ wípé Tó sì ṣetán.
So as you pray for you, just lift up your hands anywhere you are.
Ẹ gbọ́wọ́ yín sókè níbi tẹ́ bá wà.
Can you just come forward? Rush forward.
Ẹ jọ̀ọ́, ẹ jáde síta.
Let it be a token.
Ẹ jẹ́ kó jẹ́ nǹkan tíntínní.
God is saying, I should tell you,
Ọlọ́run ní kí n sọ fún yín.
You have been hearing people set for marriage and they got wedded.
Ẹ ti ń gbọ́ táwọn èèyàn ń ṣètò ìgbéyàwó tí wọ́n sì ń gbé wọ́n ṣe ìgbéyàwó.
You have been counting age and so many other things.
Ó ti ń ka ọjọ́ orí àti ọ̀pọ̀lọpọ̀ nǹkan.
God said, I should bless you today with the token of this altar.
Ọlọ́run ní kí n bùkún fún yín lónìí pẹ̀lú pẹpẹ yìí ní kékeré.
I declare today, Altar, altar, altars.
Mo pàṣẹ lónìí.
Hear the word of the Lord. Anywhere these people is being tied to from this surface of the earth, I loose them in the name of Jesus Christ.
Amen.
I place my hand upon my head. It's a token of a prophetic decree. This is the act of the prophet. We have heard about the act of the apostle. There is a particular sister among you, dog is moving out of you. Dog is moving out.
Amen.
Wow. Another person, cowrie is dropping.
Amen.
There's another person, a particular needle is leaving your body now.
Amen.
Like somebody, your face is changing back to the original.
Amen.
I enter into the covenant as a prophet. I declare with your louder amen. Let your marriage be accessible in the name of Jesus.
Amen.
That man that will say to you, you are the best in my life. That woman that will say to you, you are the best in my life. If you have met that person, let there be security.
Amen.
If you have not met with that person, I pray, let there be divine connection.
Amen.
Go in peace.
Amen.
Shall be well with you.
Amen.
Jesus' name we pray. Amen. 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 In Jesus' name.
Glory.
Can you shout hallelujah unto the Lord?
Hallelujah.
The awaiting mother, the covenant God have with me for my birthday, he said, there will be no barrenness in the cross. Giving your life to Christ, I want to pray with you. I want you to come forward. This prayer is going to be like musical jamboree for you. Very important that your life is given to God. I want to please beg you at the count of three. At the count of three, I want your life to be given to God, or you have given your life to Christ and you have messed up. Then there is going to be a divine recode. God is going to rebrand you. He's going to rebrand you. He's going to rebrand.